Táwọn èèyàn ń sọ ni pé wọ́n lọ́rọ̀ òṣèlú ó mà ti fẹ́ get started báyìí, ayé gbẹ̀ngbẹ̀.
Ó ti get started ni.
Wọ́n ní òṣèlú ó ti ń get started, ó ti ń wọ́n ló mọ̀ ti fẹ́ máa lọ ibi tó ti ń gbóná. Mo ní kí ló dé? Wọ́n ní ṣé mi ò rí nǹkan tí Tinubu sọ? Wọ́n lábì ṣé mi ò rí nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ni? Mo ní kán jẹ́ àmúlẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́? Ṣé bá a ti sọ fáwọn èèyàn pé tó bá fẹ́ dìbò kán tẹ̀ka fóríyọmí làwa ń sọ. A kì í ṣe olóṣèlú tẹ́lẹ̀, ṣùgbọ́n ibi téèyàn wá bá ti ń lọ, Dandan àti dolóṣèlú nìyẹn.
Àwọn náà ti dolóṣèlú. Àwa rédíò olóṣèlú làwà.
Kápẹ́ bẹ́ẹ̀ yẹn ni ẹnìkan béèrè wọ́n ní tí ó bá wọlé kọ́ ẹ́ sáwà para wa ni.
Bó bá ṣe pé ṣáájú Ẹ jẹ́ kájọ máa kọ́.
Àti pé yóò wọlé. Torí mo lẹ́tọ́ bí ájì kan dìbò tí bí ẹ̀ kì í ṣe olóṣèlú níbẹ̀ ni. But ẹ tó jẹ́ èèyàn tèmi ló contest yẹn.
Àbí.
So kí ló wá burú bí kí n support ẹ̀? Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ti ń lọ lọ́yọ̀ State tó jẹ́ tó dàbí pé serious politics ti ń bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ ní.
Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀?
Ó ti bẹ̀rẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, mo rí kan.
Alájì.
Gbogbo wa mọ̀ pé Ṣèyí Mákindé fún King Saheed Òṣùpá ní Prado jeep kan.
Mọ́tò.
Mọ́tò jíìpù ní nǹkan bí ọdún 2 tóṣùpá sì dúpẹ́dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé. Ṣùgbọ́n wọ́n rí i pé àwọn APC, Òṣùpá ni wọ́n mú mọ́ra báyìí.
Kẹ́rí yàrá lógún gbé.
Lẹ́yìn àrògùn gbè ní. Òṣùpá ti wá bẹ̀rẹ̀ sí ní town, ó ti bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọ̀rọ̀ ńláńlá, àwọn òkú ọ̀rọ̀, Òṣùpá ti ń jù padà fún Ṣèyí Mákindé.
Ìyẹn ṣe jà.
Kì í ṣèjà. Ṣèyí Mákindé point 1.0 ló ti bẹ̀rẹ̀, ìyẹn nígbà tó ṣe ìjọba alákọ̀ọ́kọ́. Ṣèyí Mákindé omi tuntun 2.0, òun ló ń bá lọ sìn nígbà tó wọlé ẹlẹ́ẹ̀kejì. Ó wá ní òun fẹ́ fa ẹnìkan kalẹ̀ pẹ́ẹ́ni tó máa jẹ́ the next governor of Oyo State, ó máa wá láti ọ̀dọ̀ òun. Òun náà lẹ́ni tó jẹ́ speaker lọ́yọ̀ State, òun ni ó fẹ́ jáde nígbà òṣèlú PDP. Òun náà wá ń pè ní omi tuntun 3.0. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tó Ṣùpá ń sọ, àwọn òkò ọ̀rọ̀ ńláńlá pé àrékérekè tẹ́yìn gan ló ń jò ní.
Wọ́n á já.
Àrékérekè tẹ́yìn ló ń jò ní, ó ti tó gẹ́ ẹ̀ tó wá fẹ́ lọ méèyàn wá.
Kì í sí jàǹbí aláàjì.
Òṣùpá ní ẹ béèrè lọ́wọ́ ẹ̀ tán mú wá pé wèrè ta ló mú ẹ wá tí wọ́n fẹ́ sọ lórí wa. Ariwo tó Ṣùpá ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní pé ibi tó Olúbàdàn bá ń lọ ní káwọn èèyàn ó jẹ́ káwọn máa lọ. Àwa nífẹ̀ẹ́ Olúbàdàn dénúdénú, Ọba Rashidi Ládọjà. Àsìkò òṣèlú la wà yìí. Ẹni tó lè fìlù sọ̀rọ̀ kó máa fìlù sọ̀rọ̀, ẹni tó lè fọn fèrè kó máa fi sọ̀rọ̀. Ẹnu làwa ò fi sọ tiwa. Àwọn èèyàn ní nǹkan táwọn rí pé wọ́n máa fi dẹ́rù ba Oríyọmí ni pé Òbésèré play ní fún àwọn APC, torí ìyàwó Òbésèré lọ sí House of Rep. Òbésèré play ń bẹ̀.
Tí àtàwọn wà ń bẹ̀.
Àtàwọn wà ń bẹ̀.
Tọ́nà wọ̀ sókè. Àwọn fẹnu sọ̀rọ̀.
Ẹnu lálò.
Ẹnu ní aláàjì.
Mo wá fẹ́ fún èèyàn ní ìmọ̀ràn kan. Ṣé rí gbogbo àwọn olóṣèlú, kódà ta ló ń kọrin jù láyé àwọn áńgẹ́lì náà o? Ọkùnrin kan kọrin fún ìyẹn kíní kan tura ẹ mọ̀lẹ́ra Ọba Dáfídì, ọmọ kọrin fún Ọba Dáfídì.
Ọba Dáfídì.
Sọ Ọba Dáfídì kọrin àbọ̀dà pé bóyá wọ́n kọrin fún àbọ̀ òun tiẹ̀ kọrin.
Ọba Dáfídì.
Ibi tí mò ń lọ ni pé.
Torí kò sẹ́ni fi kọrin. Mo ṣì bá Ọba Dáfídì. Òun ló lórí
Lórí àkọ́kọ́. Kan lọ gbé
tó kọrin sólúwa.
Kí wọ́n lọ jí òkú Ọba Dáfídì, kán gbé kán lò fún campaign. Ẹ sọ fún gbogbo àwọn tó bá wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé gbogbo ìlú àlùjọ tí wọ́n bá lù, ẹ̀yin lè jó sí o.
Àní ẹ mọ̀ jò.
Èmi ò ní ká ẹ má jó sí ìlú tí wọ́n bá lù. Ẹni olórin tán bá gbé wá, ẹ máa jó sí. Tán bá pínwó fún yín, ẹ gbà á, ẹ lè má pò. Àmọ́ tó bá dọjọ́ ìdìbò, Oríyọmí ni ká ẹ dìbò fún. Ìyẹn làwa ń sọ fún yín. Wọn bá sọ pé à wọ́n tún ti gbé K1 The Ultimate dé o, ẹ lè jó.
Aláṣẹ kó ṣèlú là ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dọ̀là tí APC gọ Ọ̀yọ́ State, tọ́mọ náà yóò bóyá gbà gbẹ̀m àti mọ́tò.
Ayò. Tọ́ba ní kẹ́ ẹ gbà.
Kẹ́kẹ́ kojú kojú ọ̀gá rẹ̀.
Ẹ gbà, ẹ bá jọ pé wo ni a bá sì ti pé wọ́n tán, a sì tún padà síbi táwa ń lọ.
Lẹ́sìn ibẹ̀ gẹ́gẹ́ tí ń kọ́ àwọn èèyàn yẹn wípé ìtòṣùpá ń ṣe Iṣẹ́ owó ló ń ṣe, ó ń ṣiṣẹ́ tiẹ̀ lọ́wọ́ ni.
Ṣé rí, Ẹ má rò pé ẹ ṣe bí Òṣùpá náà sọ pé Oríyọmí wà lórí àṣọ kọ́ jẹ́ Quadri, torí Òṣùpá náà lọ́mọ kan tó jẹ́ Quadri, kó jẹ́ pé Quadri ọmọ Saheed Òṣùpá ló gbégbá, ọmọ ó gbà báyìí, bàbá ó gbà báyìí ni o.
APC. lórí
Mo rántí Bukola Saraki.
Ah, àti bàbá rẹ̀.
Àti bàbá rẹ̀, Bukola Saraki àtàbúrò rẹ̀.
Àtàbúrò rẹ̀.
Àsìkò kan Bukola Saraki wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tó wọ́n wà dísìn. Àbúrò kọjá lọ sí APC.
APC.
So tó ṣèlú bá ti dé, ẹ mọ̀ rí nírìí pé Ọ̀tá ni wá.
ọ̀tá ni wá. Rárá.
Tàbí a lè máa fẹnu sọ̀tà ń táìmù yẹn. Ṣùgbọ́n kéè sọ̀tà tó wọnú. Tóṣùpá bá kọrin fún APC, Pasuma náà pẹ̀kẹlẹ Mẹ́sì APC lòun náà tẹ̀lé. Possibility káwọn APC tó padà lo Pasuma náà tó wà. Lèmi ṣe sọ pé ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ K1 òun ni general overseer gbogbo wọn láti kọrin fún APC.
APC.
Orin tá ń kọ tó bá dùn mọ́ yín, Ẹjọ́.
ẹjọ́. Ẹgbowó.
Ẹgbowó. Àmọ́ tó bá ti dàsìkò ìgbà tẹ́ ẹ fẹ́ tẹ̀ka,
Alhaji Oríyọmí Hamzat ni o.
Oríyọmí Hamzat ní ká ẹ dìbò fún o, kẹ́ ẹ kàn sọ fún un pé tó agbádùn ìlú tẹ́ ẹ lù fún wa lóòótọ́ o, ṣùgbọ́n àsìkò àti tẹ̀ka lótò yìí, ẹjẹ́ àtẹ̀fẹ́ tó wù wá. Gbogbo tó bá ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ wà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ má bẹ̀rù o, ẹ má fòyà o, ẹ lọ mọ̀ dájú wípé wọ́n kàn entertain yín.
Ẹ tó tiẹ̀ jẹ́ speaker.
Wọ́n entertain yín.
Tó gómìnà kí náà ti ṣe tẹ́lẹ̀, jẹ́ kójú tuntun náà tiẹ̀ wọlé.
Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ wà nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn yẹn ti ń pè mí pé ẹ̀rù mọ̀ ti ń bà wọ́n, Òṣùpá mọ̀ ti join ní àwọn AP. Mo ní ṣe owó, ṣé ẹ máa ní kó Òṣùpá mọ̀ ṣiṣẹ́ ni? Iṣẹ́ owó lòṣùpá ń ṣe. Àwọn kan ní sọ wáyé kó Òṣùpá mọ̀ sọ̀rọ̀ sí Ṣèyí Mákindé. Mo ní ṣe owó ìta ń pè ní ìta ń pè lóṣèlú nìyẹn.
Bí APC bá dé lọ́la, tá bá ní pé gbogbo studio yìí o, àwọn fẹ́ ta APC síbẹ̀ o, tá sì gbé 100 million naira tó àgán níṣòro níbi iṣẹ́.
Ẹ bá tiẹ̀ sí bọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan.
Wọ́n á gbọ́ 100 million lẹ̀.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Àgídìgbò fúnra ẹ lọ cover declaration àwọn APC.
Declaration àwọn APC.
Ọ̀tọ̀ ní rédíò.
Bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní business.
Ọ̀tọ̀ ní Oríyọmí. Ọ̀tọ̀ ní rédíò. Rédíò ní business, Oríyọmí ló fẹ́ díje. Ọ̀tọ̀ làwa, ọ̀tọ̀ ní QH radio. So yẹn láti understand, Àgídìgbò gẹ́gẹ́ lọ cover event yẹn.
declaration
So ìta afẹ́ káwọn tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ mọ̀ ni pé ẹnikẹ́ni tí wọ́n bá folórin wá bá ládùúgbò ni pé kẹ́ ẹ máa jó, ẹ lè jó, ẹ gbowó, ẹ gba gbogbo, ẹ máa yọ̀, ẹ gba gbogbo owó, kẹ́ ẹ dẹ̀ gba gbogbo nǹkan tó bá fún yín. Àmọ́ tó bá di lọ́jọ́ ìdìbò, àwa ń sọ fún yín pé Ẹ jẹ́ ká tẹ̀lé Oríyọmí, ẹ jẹ́ ká dìbò fún Oríyọmí.
ẹ máa tẹ máa tẹ̀ sí.
Ẹ tẹ́ pa síbẹ̀ pé gbogbo owó àti búrẹ́dì àti ijó tẹ́ ẹ ti jó lẹ́yìn K1 yẹn, ẹ̀yin kàn fi gbọ́n ìṣòro tí ń bẹ lára yín dànù ni. Oríyọmí ni ká ẹ dìbò fún o. Tó bá di àsìkò tẹ́ fẹ́ tẹ̀ka gàn kókè o, ó tiẹ̀ wá tó táìm a fẹ́ tẹ̀ka, ẹ ti jójójójójó, ẹ ti yọ̀yọ̀yọ̀yọ̀, ẹ ti gbowó, gbogbo olórin tó bá gbé wá, ẹ máa jó sí i. Ṣùgbọ́n tó bá dásìkò tẹ́ fẹ́ dìbò gangan gangan, ẹ tẹ̀ síbẹ̀ fún Oríyọmí. Tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ kí àwọn ará lè káàbọ̀ kó tó di pé a máa wá lọ sínú agbami ètò gan.
Akí gbogbo lé pé A kú àárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́.
Èmi nìyẹn. Mo ṣe bẹ́ẹ̀ mi nìkan, mo ṣe bẹ́ẹ̀ mi nìkan lẹ́ ń kí.
Akíwá pé ó tójọ́ mẹ́ta òbí ọjọ́ bíi 2 sẹ́yìn báyìí ní àsìmí, èmi ò sí ibi iṣẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eré tí mo kó lọ́nà ló jẹ́ ń pẹ́.
Ló jẹ́ ń pẹ́.
Akí ẹ̀yin bàbá wa, akí ẹ̀yin màmá wa o, akí gbogbo lé lọ́tún lọ́sì.
Síbẹ̀síbẹ̀, àwa kí gbogbo lé.
Kí ètò bẹ́ẹ̀ nìkan jà,
À ń kí gbogbo lé.
Akí ẹ̀yin grandfather, grandmother, gbogbo bí kíbi tí a ti ń gbọ́ wa níbi iṣẹ́ ní nínú ìrìnàjò yìí, nínú ilé yín ni, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, akíwa pé akójímọ̀ ọjọ́ tòní o, eléyìí kò ní jẹ́ àrímọ́ nínú ayé gbogbo wa lẹ́ẹ̀kan sí i.
Láàrin ẹ̀yin àtọ́lọ́hún Ṣe lọ jímọ̀?
A sì dúpẹ́. Mo lọ jímọ̀.
Ṣe ẹ rẹ́rẹ́gbọ́n àgbà?
Ṣé pé èrò mo mọ́ tètè dé jímọ̀, àwa látẹ̀ nínú mọ́sálásí.
Èrò pé ẹ lọ jímọ̀ o.
Mo lọ iwájú mo wà. Àwọn lè rí mi látẹ̀yìn. Iwájú mo wà. A kí gbogbo lé lẹ́ẹ̀kan sí o.
Ẹ sì fọsẹ̀.
Àfọ̀ a kí gbogbo lé, a kí gbogbo lé o.
Ẹ má fọ̀rọ̀ bọ̀ mọ́lẹ̀.
Àwa ń gbapá bí.
Ṣe ẹ fọsẹ̀?
Àfọ̀.
Tó bẹ́ẹ̀ kẹ́ ẹ tó kí àwọn èèyàn tán, mo fẹ́ kẹ́ ẹ kí lọ́lí màmá dáadáa o.
Ẹ fi wá àtọmọdé mi lẹ́nu.
Ah, àkóbá nìyẹn, mo sì jẹ́ yín nìkan.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo lé o. Ọpẹ́ mi wá kọ́kọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run.
Ọba tó ní gbogbo ayé.
Ọba tó ní gbogbo wa, tó ní gbogbo ayé, ọba tó ń mí sí wa, ọba tó ń gbà fún wa láti ṣe fọ́mọ ẹnì kejì, ọba tí ó wà jẹ́ kójú tí wà ní QH Radio. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó jẹ́ kójú tí wà. A máa ń fi slogan kan sílẹ̀ níbi pé Àlùbáríkà ní studio wa ń bì.
Bẹ́ẹ̀ ni, àlùbáríkà ni.
Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ náà pé orúkọ yẹn kò di nǹkan mímọ́ wa lọ́wọ́. Adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwa gbapá bẹ̀, àwa fẹ́ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Ìyá ẹgbẹ́ wa.
Kì í ṣe pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá nìkan. Ìdí ọpẹ́ mi ni wípé gbogbo ìgbà tá a bá ń wo rédíò, tá a bá ń kí ìyá ẹgbẹ́, ìyá ẹgbẹ́, ìyá ẹgbẹ́, ara ẹ̀ láti rí nínú ohun tí wọ́n bá wa gbé nínú ìṣòro arábìnrin tí wọ́n wá sí ọ̀dọ̀ wa níbí.
Ìyẹn tiẹ̀ ka màmá.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ matron wa o, adúpẹ́ lọ́wọ́ áńgẹ́lì, áńgẹ́lì aláàjì.
Áńgẹ́lì gbogbo wa.
Adúpẹ́ lọ́wọ́ áńgẹ́lì gbogbo wa.
Ah, ẹ wo, wọ́n ti kó láńgẹ́lì mi o.
Adúpẹ́ lọ́wọ́ mọ́mì wa, adúpẹ́ lọ́wọ́ yèyé tó ń gbọmọ là nínú ìṣòro.
Áńgẹ́lì gbogbo wa. Wọ́n tiẹ̀ ti fún wa lóko tuntun kan, Arẹmọlẹ́kùn of QH Radio.
Adúpẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ ọ̀nà mẹ́ta mo fi ń gbàdúpẹ́ lọ́wọ́ wọn.
Ah, ah, ọ̀ya, ọ̀nà kínní.
Alákọ̀ọ́kọ́ ni pé Ọlọ́run lò wọ́n fún wa nílé iṣẹ́ yìí. Ìyẹn alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, Ọlọ́run wa lò wọ́n láti gbé orúkọ ilé iṣẹ́ wa sókè.
Èmi náà ti sọ̀rọ̀ yẹn fún ọ rí. Mo ní ǹjẹ́ ẹ mọ̀ pé mímọ̀ tá a mọ̀ yín, ẹ àwọn iṣẹ́ rere tẹ̀ ń ṣe nípasẹ̀ iléeṣẹ́ wa, ẹ tún ti fi gbé iléeṣẹ́ wa lóṣòkè.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run lò wọ́n láti fi gbé ilé iṣẹ́ wa sókè. Ìkẹta wa ni wípé Aláàjì, Ọlọ́run wa lò wọ́n, wọ́n jẹ́ kó ń burúkú ṣẹlẹ̀ ní stúdíò wa ń bì. Ìdí tí mo ṣe sọ pé wọ́n jẹ́ kó ń burúkú ṣẹlẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ló kàn wo fídíò lórí YouTube, ọ̀pọ̀lọpọ̀ ló gbọ́ lórí rédíò, ṣùgbọ́n nínú stúdíò wọn mọ nǹkan táwa pass through pẹ̀lú àlejò tó wá.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí màá fi sọ wípé last hope àwọn níbí.
Tọ́wọ́ adìkíní Mario tá a mọ̀ play níbí ló máa kú sí.
Tẹ́lẹ̀ tí sọ Tẹ́tí ń Sọ fọ́mọ wípé
Bóyá ló máa délé. Wọ́n ní ìjọ tí ẹ bá tó délé ni o.
Délé ni, ṣùgbọ́n tí ó bá jọba, ibi ni màá kú sí, ẹ̀yin ọmọ ẹ gbélé ayé tó bá ti lè di bẹ́ẹ̀.
Ọlọ́mọdé yòókù ọ̀dọ̀ wa.
Àti gborúkọ nìyẹn.
Kẹ́ni ò tiẹ̀ ń bọ̀ lórí kẹ́ni kankan mọ́ wà mọ́ yẹn.
Adúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama, àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti gbéra lọ́tún lọ́sì, tẹ́ fowó ránṣẹ́, tẹ́ dá sí ọ̀rọ̀ màmá tí àrànlọ́wọ́ yìí.
tẹ́ dá sí
Lágbọ́rọ̀ Ọlọ́run ọlọ́ọ̀bà òkè yóò dá sọ̀rọ̀ tẹ̀yìn náà.
Àmín.
Èyí tó wá yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa àtẹ̀yin tẹ́ mọ̀ lórí YouTube, kì í ṣe pàwọn aago òní ṣòro. Ìṣòro tí wàá gan ó ti dé rural neck, ó ti dé neck wa níbí, torí a máa ṣe Yorùbá Ìbejì Award àti 5 years anniversary wa. Owó ọ̀lùgá àti ìrí débi pa deposit, débi pa san 7 million owó ọ̀.
Tá a fi gba hall.
Ẹ̀ẹ́dẹ̀ pé tó wà fi lè pe hotel ní Accra City Hotel.
Ẹ mọ̀ kí bá hotel
Ó yẹ kẹ́ mọ̀ pé first class hotel ní Ghana.
Ẹ bá níjọ́ tó ti ń pè wá pé ká wá deposit.
Wọ́n ti ń pè wá.
Ọlọ́run.
Àwa gbé ìṣòro tiwa lẹ̀, bálájí ṣe ní ìṣòro tiẹ̀, èmi náà ní tèmi, díje náà ní ó náà ní tiẹ̀, ṣùgbọ́n àwa gbé sẹ́gbẹ̀ẹ́ kan, àwa gbọ́ tẹni ẹlẹ́sùn abẹ pé Ọlọ́run ó gbọ́ tiwa náà.
DJ Ramjay ní.
Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pé òkun gbogbo QH Radio wọ́n ń dúpẹ́ torí pé ẹ tún gbórúkọ iléeṣẹ́ wa ga náà ní.
Bẹ́ẹ̀ ah, Lọ́lí Màmá, ẹ ṣé o.
Adúpẹ́.
Ẹ̀yin ìyá wa yòókù tẹ̀ dá sí, ẹ ṣé o.
Adúpẹ́. Pátápátá, ẹ ṣé o.
Senior prophetess Mama J, Ẹ ṣé o, ẹlẹ́gbàá àgbà.
Ẹ ṣé o gbogbo yín. Ẹ̀ẹ́dínlẹ́ni tí ó gba Oògùn yín o níyànjú àrò tí ó fọjọ́ kan gbà ní àgbàdànù o.
Jagun àtọmọ jagun. Àmì. Yékìtì Two.
Lágbára Ọlọ́run. Adúpẹ́ o, Yékìtì tù.
Ẹ Yékìtì two náà ti wà.
Ọ̀dà.
Wọ́n ti wà.
Ṣé wọn làgídí bí Yékìtì wà lọ? Àwọn Èkìtì máa ń lagídí.
Ọjọ́ ọjà ò tí ì ṣẹlẹ̀.
Ẹja mọ̀ gbogbo.
Ìyá lẹ́nu ìgbà tí wọ́n dé yìí, nǹkan bí ìjà bí ìjà ò tí ì ṣẹlẹ̀.
Yín mọ̀mọ́ tí
Àti mọ̀mọ́ yẹn. Ẹ tán.
Yín mọ̀mọ́ tán, yín wà tí ìjà sí wọn. A kí gbogbo ẹ̀ màmá wa, ṣé o, ẹ ṣe, adúpẹ́, adúpẹ́.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Àtọ́
Ojú òní tì yín. Akínpẹ̀lú, ẹ ṣé. Ayé ṣe gbogbo yín pátápátá.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé o, torí pé gbogbo mo fi ń dúpẹ́ pé ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ blogger wọ́n dàbí snake and ladder tí wọ́n lanu kalẹ̀ báyìí pé àwọn tí wọ́n ṣe níbẹ̀.
Èébú làwọn mọ̀ bú sí ẹ.
Mistake náà máa ń wá tá a fi bú èbú, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò fi èbú wa sí wọn lẹ́nu. A dúpẹ́ pé ìyá yẹn wá tòótọ́, ṣùgbọ́n Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀.
Less than 24 hours.
Ọlọ́run jẹ́wọ́ agbára láti tún ilé ayé ìyá yẹn ṣe padà, torí pé kò sí tó Ọlọ́run ò lè ṣe nínú ayé ọmọ ẹ̀dá ìdákẹ́dá tó bá ti nígbàgbọ́.
Lẹ́ẹ̀kan sí, Lọ́lí Mama, ẹ ṣé o.
Ẹ ṣeun wa o.
Ẹ̀yin ìyá wa yòókù, ẹ ṣeun.
Ẹ ṣé o, pátápátá.
Alájàbùnmi, girama àwọn boys,
A kí yín pé ẹ ṣé o, ojú òní tì yín, ojú òní tì gbogbo wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Current Affairs lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi náà ni- ẹ jẹ́ dákọ̀ mi, Àlàjì, ẹ jẹ́ dákọ̀ mi.
Tó ẹ jẹ́ à lọ sọ́dọ̀ ayé bọ̀bọ̀ ẹ wá fi àyè gbẹ̀gbẹ̀ sí o.
Yóò dùn mí.
Ó yá, ẹ ti dákọ̀ mi, ẹ já lọ wíì.
Ayé gbẹ̀ngbẹ̀ ló kọ mi, ẹ̀ tí ì sọ. Ẹ yẹ sọ pé ayé gbẹ̀ngbẹ̀ ló kọ yín.
Ayé gbẹ̀ngẹ̀ ló kọ́ mi.
Kò tí ì tán, mẹ́ta ni.
Bí n bọ́lá gbájú ló kọ́ mi.
Méjì nìyẹn.
Tí gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀.
Ó di mẹ́ta.
Àti ayé gbẹ̀ngẹ̀.
Tó ẹjẹ́ àgbọ̀polówó iléeṣẹ́ OEA. Lẹ́yìn ìgbà yẹn, ká wá fún yín ní fóònù nọ́mbà wọn. Á wà bọ́ sínú agbami ètò àti nǹkan tá a gbé wá. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, ọ̀gá ni wọ́n o fún oríṣiríṣi àwọn nǹkan tó bá dàbí ìṣòro tẹ́ bá ń face nínú àgọ́ ara yín, fún gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara yín, tàbí nǹkan kan tó ń yọ yín lẹ́nu nínú body system yín. Fóònù nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA sọ̀rọ̀ òun lélẹ́yìí: +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. A kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ojú òní tì yín. Mummy wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, ẹ káàbọ̀ sórí ètò. Alájà ní Màṣáhùn, ẹ káàbọ̀ sí orí ètò bákan náà.
Akíwọn káàbọ̀.
Bákan náà, a kí Mr Moses Diwa láti France.
Diwa.
A kí yín pé ẹ káàbọ̀. Adẹ̀kí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Mrs Bọ́lá Jókòó Sanni, ẹ káàbọ̀ o. Ẹ ra jókòó lọ́wọ́ wájú bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ káàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí. Ìyá ẹgbẹ́ wa lẹ́ẹ̀kan sí, Aki Ginger, Aki Precious, Aki God Sent.
Akí wọn.
Ṣùgbọ́n tí Mrs Adébùkọ́lá láti Canada tí wọ́n fún wọn ní God Sent, eré la pe orúkọ yẹn, but God Sent ní lóòótọ́. Ojú òde ní tìyín lólè màmá. A dúpẹ́ gan ògbó títí ayérayé la máa dúpẹ́ lọ́wọ́ yín, títí ayérayé la máa dúpẹ́. A dẹ̀ dúpẹ́ pẹ̀lú oyè tuntun tí grandma àfin tó fún yín. Àwọn náà fún yín ní ìyá rere. Àwọn náà ni wọ́n tó padà fún yín ní Arẹmọlẹ́kún of QH Radio.
Mummy wa tún.
Ẹkún tí mọ̀mọ́ yẹn sun ẹ̀ka palẹ̀, ẹ̀ka palẹ̀, ẹ̀ka palẹ̀. Akí Mr Ayékòótọ́ ẹlẹ́gbàgbà,
Akí àwọn náà pé wọ́n ṣe o.
Wọ́n ṣe, wọ́n ṣeun. ẹ kú iṣẹ́ takuntakun.
Wọ́n dá sí.
A kì í pé ẹ ṣeun, ẹ kú ìfọmọnìyàn ṣe. Àwa kí sàmájà káàbọ̀ sórí ètò ọmọ jagun, àti kí ọmọ jagun, ọmọ jagun náà kí àfa Sumaila, àti kí Mr Seun látàgègè, Àgègè lọ́gá wa. Tó ǹjẹ́ bó ṣe rí yẹn, ẹjẹ́ àtẹ̀wájú lórí nǹkan tá a gbé wá. Adúpẹ́, adúpẹ́ pé òkun lẹ́ẹ̀kan sí àti kí senior prophetess Mama J, àti kí gbogbo àwọn tó wà ń bẹ. Bí àwọn ìbá tó ṣe ń wọlé, a máa fi tó yín létí, a máa fi tó yín létí báwọn ìbá ṣe ń wọlé sórí ìlà. Tó ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ tá a gbé wá, bí wọ́n ṣe fi àwọn fídíò yẹn ṣọwọ́ sí mi nìyẹn o.
Alhaji.
Wọ́n ní àwọn olóṣèlú nílùú Ìbàdàn tí wọ́n dàbí ẹrù jẹjẹ, wọ́n ní wọ́n ti ń dẹ́rù ba Oríyọmí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo ní lọ́nà wo ni wọ́n fi ń dẹ́rù bà? Wọ́n ní ṣe ń rí i pé àwọn olórin ńlá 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 ni wọ́n lọ ń gbé wá ni. Èmi wá ṣàlàyé fún ọ, mo ní ṣé olórin ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tí àwọn aráàlú bá fẹ́ ṣe ni? Ah, wọ́n ní nígbà míì ò mọ̀ ní nǹkan ṣe o, pé téèyàn bá lọ ń gbé àwọn big big artist mo lókè, tí ọ̀rọ̀ bá kanlẹ̀ tó kókè, ó tún níbi tí a tún máa ń gbé ká.
Àgbéga.
Ẹ jẹ́ á sọ fáwọn aráàlú tiwọn pé tí wọ́n bá ti ń gbé orin dé, ẹ̀yin lè máa jó. Tí wọ́n bá ti ń gbé owó dé, ẹ lè gbà á kẹ́yìn ó máa ná. Ṣùgbọ́n tó bá wá di lásìkò ìgbà tẹ́ fẹ́ dìbò, tẹ́ fẹ́ tẹ̀ka fún yàn, ọjọ́ ìdìbò gangan ni kẹ́yìn fi ìka yín sọ̀rọ̀, kẹ́ sì dìbò fún Oríyọmí Hamzat. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ní ha, ṣáwọn aráàlú dẹ̀ máa gbọ́? Mu ní a máa sọ fún wọn ni wípé nǹkan tá a fẹ́ kàn ṣe nìyẹn. Ẹni tí ò bá gba títí ọ̀rọ̀ tá à ń sọ, ẹ lópinion láti ṣe tó wù yín o, ṣùgbọ́n eléyìí tó dáa jù òun làwa ń sọ fún yín yẹn. Ẹni tó jẹ́ pé, ẹ jẹ́ ń lo ọ̀rọ̀ kó lè yé yín, ẹni tó jẹ́ pé tálíkà bíi tiyín lòun náà tẹ́lẹ̀ kó tó padà dẹni tó ń rọ́wọ́ mú lọ sẹ́nu, ó máa tètè understand nǹkan tó ń ṣe gbogbo èèyàn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. So nítorí náà, kó mọ̀ wá dàbí pé bóyá èmi nìkan ni mo sọ̀rọ̀ yẹn, ó lè jẹ́ yín, ó lè jẹ́ àwọn aráalé ni wọ́n ronú pé nǹkan tí mo sọ yẹn, àwọn ní opinion míì tó yàtọ̀ sí ìtẹ́mi tí ni mo fẹ́ sọ fáwọn èèyàn nìyẹn o. Gbogbo àwọn àkùkọ gàgàrà tó bá jẹ́ olóṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ wípé wọ́n ti rò pé àtowó àtipò àtàwọn olórin ńláńlá làwọn fi kó yín lọ́bẹ̀ jẹ, ẹ mọ́ tẹ̀lẹ́nu o. Tó bá ti dàsìkò ìdìbò, ẹ gbowó, ẹ jójó olórin tó bá gbé wá, ẹ jọ yọ̀, ẹ jọ mú nǹkan, ẹ jọ lọ àbẹ̀tẹ̀.
Ojú tèmi lẹ́wọ́ àwọn tó dọ̀rọ̀ àbẹ̀tẹ̀, Aláàjì.
Ẹgbẹ́ yìí ni àbẹ̀tẹ̀ master. Àmọ́ tó bá ti wá dàsìkò gbà tẹ́ fẹ́ dìbò, ẹ fi ìka yín sọ̀rọ̀ kẹ́ ẹ dìbò fún Oríyọmí Hamzat lọ́jọ́ ìdìbò. Lápá ọ̀dọ̀ tèmi nìyẹn. Nípa ti ọ̀rọ̀ ti Tinubu, bí Tinubu ṣe ń fohùn ránṣẹ́ sí Buhari lọ́jọ́ sí, ẹ mọ̀ pé mo sọ pé Ogun State ní Abẹ́òkúta in particular, ibẹ̀ ló ti fohùn kan ránṣẹ́ tójú rẹ̀ fi lé báyìí, tó ní tó bá jẹ́ ti ìwé, èmi náà kàwé o, tó bá jẹ́ tọjọ́ orí, èmi lẹ̀gbọ́n. Wọ́n bá Ọ̀ṣínbàjò ló bá wígbà yẹn, èmi ni mo sì fa Ọ̀ṣínbàjò kalẹ̀. Right mi mo gbé fún Buhari. Pè mí, ó ní àjọ rọ̀n. Mo wá ní àti ìdíbẹ̀ yẹn, ó wá ní kí n lọ fa èèyàn kan wá. Mo sì kọ orúkọ Yẹmí Ọ̀ṣínbàjò, mo kọ orúkọ Yẹmí Kàdóso, mo kọ orúkọ Wálé Ẹdùn. Àmọ́ mo ti fún ọ lórúkọ mẹ́tẹ̀ẹ̀ta tán kí n tó rántí pé wọ́n lè fi ìkẹrin kún kán wá ní ẹlẹ́ẹ̀kẹrin yẹn làwọn mú. Mo wá yọ àwọn méjèèjì kúrò, mo wá fa Yẹmí Ọ̀ṣínbàjò fún wọn. Àwọn èèyàn pt Tinubu, àánú ẹ̀ sí èèyàn pé, "Ah, bàbá yìí dẹ̀ ti try o. Èmi mo fẹ́ lè jẹ governor lọ́sùn, èmi mo jẹ́lẹ̀ òdi governor níbí, èmi mo jẹ́ kẹ́lẹ́ ìdí kìíní." Ńgbà tó ka gbogbo ìtìlẹ̀ kún, àwa gan rí pé profile bàbá yìí kún o.
Ó kún.
Ká mọ̀ parọ́, ó ti help àwọn èèyàn. Fáṣọlá ní Ambode ní gbogbo wọn, Arẹ́gbẹ́ṣọlá ní Gbogbo
Ambode, Arẹ́gbẹ́ aláìmoore. Ẹ jẹ́ fi ẹ jẹ́ mu bẹ́ẹ̀.
Gbogbo àwọn ará Oǹdó, lẹ́kìtì, everywhere. Èmi lọ́kàn, mo ti ń bá ayé bọ̀ tipẹ́.
Ṣùgbọ́n àwa ló kàn báyìí.
Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, èmi náà fẹ́ ṣe president.
Èmi ló kàn.
Èyí lọ sọ́dọ̀ Buhari lọ tọrọ owó, èyí gba contract, èyí lọ sọ́dọ̀ ẹ̀ lọ tọrọ fúrá.
Ìtọ́rọ̀ kùnú. Buhari ti rọ̀n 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 rọ̀n, ó ń lulẹ̀ ni.
Àwa látún lọ pé wá padà.
Ó ṣe kínní.
Olùlẹ̀.
Ó lulẹ̀.
Ó ṣe kejì.
Ó ṣe kejì, ó lulẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn.
Àbí?
Nígbà tó wá sunkún, èmi mo wá lọ bá àwọn onílù, ọ̀rọ̀ ẹkún kọ̀ lélẹ́yìí, bàbá Tinubu ti yà nǹkan. Wọ́n lọ bá Buhari pé
Ọ̀rọ̀ ẹkú kọ́ lélẹ̀, ó tún wí ẹ̀ tó ní.
Àwa máa dúró tiẹ̀, ó sì wọlé. Olùdẹ Tinubu ní Buhari dẹ̀ believe nínú òun pé ìwọ ò kì í lose. Ẹlòmíì wà tí pé bọ́ọ̀lù ṣe dáa, kò kì í lose. Lóòótọ́, ó máa difficult fún àwọn other party. Ṣẹ̀rọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mi fẹ́ mọ báwọn party yẹn ṣe fẹ́ ṣe. Gbogbo eré tí wọ́n ń sánsìn, òun ló yẹ kán ti sá kí Tinubu tó wọlé. Ẹni tí ò sí níbẹ̀ tó dẹ̀ wọlé mọ́ wọn lọ́wọ́, ó wá wà ń bẹ́ẹ̀ sìn wẹ́ kó kálukú máa try luck ẹ̀. Ẹ̀yin aráalé, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a bá ń gbé wa, ẹ má fi èrò ọkàn yín pamọ́, ẹ má fi opinion yín pamọ́. Tá a bá sọ̀rọ̀ mí gbà mí, bó bá ṣe rí lọ́kàn tìyín náà, ẹ sọ jáde. Ìyẹn ò sọ pé kí ìjà ó wà láàrin wa. Ṣé bá ń sọ pé ọ̀rọ̀ politics, òun kálukú kan máa sọ opinion ẹ̀ ni. Ọjọ́ kan bẹ tí lọ́lí máa sọ̀rọ̀ kan nígbà tá à ń sọ̀rọ̀ state police, báwọn kan ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé state police ti fẹ́ wá o, state police ní lọ́lí máa sọ pé, ah, ṣé táwọn ń rí sáwa ò rí ni pé state police scam ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní lójú táwọn, state police kò lè work. Wọ́n nítorí pé state yẹn náà ni ó máa lo police yẹn fún nǹkan tó bá fẹ́. Lọ́jọ́ yẹn lọ́wọ́, wọ́n fi ọ̀rọ̀ Mohbad, wọ́n fi ṣàpẹẹrẹ.
Àpẹẹrẹ.
Wọ́n ní kí ni nǹkan tó fi mú wa lórí ọ̀rọ̀ Mohbad?
Lagos State.
Ebi agbára state, Lagos State Police Command, ebo náà lò tó fi tẹ ọ̀rọ̀ Mohbad pa lójú ti lọ́límàmù opinion wọn bó ṣe sọ yẹn.
State Police
Ọ̀pọ̀lọpọ̀ dẹ́ reason pé òótọ́ mà níyà yẹn sọ. Ẹlòmíà dẹ̀ níbi pé à ní tí lọ́límàmù sọ yẹn, òun agree tó ẹni yẹn lè máa agree. Ó depend lórí ojú tó ń kálukú bá fi wọ̀. Ọ̀rọ̀ tó lọ nípínlẹ̀ Ọ̀yọ́ àtẹlẹ́ tí Tinubu ń sọ pẹ̀lú bó ṣe ń ju òkú ọ̀rọ̀ ránṣẹ́. Tinubu ní wọn lè dẹ́rù bà wọn o, pé ìgbà pé ó ní ogun tó ń fèsì ní primary APC nígbà tó kọ́kọ́ fẹ́ gbà, ó ló le ju
tó ló lè ju gbogbo ìtàn ṣe lọ.
Ẹ jẹ́ àwọn ètò ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ méjèèjì.
Ẹ ṣeun. Aláàjì, kí tó bọ́ sí abala wa, àwọn olóṣèlú, ẹ jẹ́ n sọ tinú mi, torí pé àti bí ọjọ́ 2 mi ò sí ní Bẹ́ẹ̀ ni, mo tún mọ kókó fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ nípa àfàsùn náà pẹ̀lú Alhaji Saheed Òṣùpá.
ilé agodo. Ẹ sì fẹ́ padà sọ sínú yín.
Ibi tó fẹ́ kọ́kọ́ mọ̀rọ̀ mi ni pé, Alhaji, kí àfàsùn náà ká máa gbọ́ mi tó máa ti ń gbọ́ o. Àwa ẹ ṣe blogger tó ń gbowó pé ẹgbẹ́ bá ń gbọ́ ẹni báyìí o.
Ọ̀rọ̀ yìí ò kúrò lọ́kàn yìí.
Kò kó lọ́kàn mi, Alhaji. Àwa ò kì í ṣe blogger tí wọ́n ń kó sílápò pé gbà bú ẹni báyìí, torí ìwà àtàwọn nìyẹn.
Ìsì ń bí yín nú.
Owó oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán táwọn fáwọn táwọn fi ń bú àwọn èèyàn, àwa ẹ ṣe bẹ́ẹ̀ o.
Ètò làwa ń ṣe.
Ètò làwa ń ṣe. Bó dẹ̀ ṣe rí làwa ṣe ń sọ lọ́dọ̀ tiwa, opinion tiwa làwa dẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ ni, òun kálukú sí láǹfààní àti sọ tiẹ̀ náà.
Ṣùgbọ́n àwa ò gbowó lọ́wọ́ anybody o.
Àìsí ṣe blogger.
Àwa ò dẹ̀ kí n ṣe blogger. Àwọn làwọn ń gbowó tó fi ń tẹ́ràn wọn ń ṣe ká máa bú àwọn èèyàn. Àwa ìṣe bẹ́ẹ̀. Èyí tó fi ẹ̀ka yíwà padà, wọ́n tún jáde sọ pé àwa tá à ń gbowó, àwa ò gbowó, àwa ò gbowó. Owó táwa ń gbà, àwa ń gbà in the right way ni.
Bẹ́ẹ̀ ni, owó tó lálùbáríkà nù.
Àwa ò gbowó. Àwa ò gbowó pé káà fi máa bú yàn, torí pé kálówó tó lálùbáríkà ló lẹ́ ń gbà, ẹ ti kọjá àbí tẹ́ ẹ wà lónìí tó and QH Radio. Àwọn òkè ń gbowó tí ó dọ̀là tá a mọ̀ ní ẹ má bínú.
Ẹ má bínú àná o.
Ìyẹn bẹ́ẹ̀. Alájì kejì, nípa ọ̀rọ̀ màmá tí wọ́n ń bá ìrànlọ́wọ́ wá síbí tọ́lọ́ sì gbà fún wọn. Lọ́dọ̀ tèmi ní opinion tèmi ní, Alájì o.
Ọ̀ya.
QH Radio kì í ṣe charity house o.
Ah, ọ parí bí ìpẹ́ gbọ́n tá a sọ lánàá, kẹ́ ẹ lè fi kún ọ̀rọ̀ yín. Ó ti ẹ̀dá tẹ́tún mẹ́nu kan, ó tó dáa ká tó repeat ọ̀rọ̀ yẹn.
Èyí tí mo fi fẹ́ mẹ́nu kàn ní, èyí tí mo fi mẹ́nu kàn ní pé mo bá yín lórí kọ́ méjì tí ń bá yín bẹ́ẹ̀ rí. Táwọn tí ń sọ wípé àwọn dẹ́lẹ̀ nìkan lóṣogbo o,
Ara ẹnìkan ò yá o.
Ó wà lórí wheelchair. Ẹ mọ̀ gbẹ́ nìkan kan wá sí Ghana o. Ìgbà ẹ lẹ́ máa máa lọ rojọ́ fáwọn blogger ìpè ẹ dé QH Radio, wọn accept yín, wọn welcome yín. Ibi ò kì í ṣe charity home o. Nàìjíríà tẹ́ ti ń bọ̀, àwọn charity home pọ̀ Nàìjíríà, àwọn bloggers pọ̀ Nàìjíríà tẹ́ lè lọ bá wọn kán gbé yín sórí page wọn.
Àwa ìṣe charity o.
Àwọn kì í ṣe charity, àdẹ̀ kì í ṣe blog. Ẹni tó wá yẹn, Ọlọ́run ti kọrin àjò ẹ̀ ní. Ẹ máa sọ pé Ọlọ́run kọrin ìrìn àjò tẹ, Ọlọ́run ò kọrin àjò yín wá sí QH Radio.
Ẹ dákun.
Tẹ bá wá sí Ghana, excursion lẹ ṣe wá o.
Ẹ ok.
Ẹ wá ka iye bọ́dà téèyàn fi wọ Ghana ní.
So tó bá béèrè béèrè lórí ẹjọ́ mi, wọ́n lè mọ.
kẹ̀ẹ́dẹ̀ padà sí ẹ fi lè sọ fún ẹ pé iye bọ́dà báyìí lè fò kọjá.
Ọ̀rọ̀ ńlá lè sọ yẹn.
QH Radio kì í ṣe charity o.
Àwọn ò ṣe charity o. Ẹni Ọlọ́run bá rán wa sí ara wa láti máa ń sábà ṣe ní ìrànlọ́wọ́.
Ara wa ni ìyẹn tó tún touch, tó touch wa jù náà rọ woman yẹn, bóyá alájò fọkàn síbẹ̀ yẹn. Woman yẹn sọ wípé mo ti máa ń wò yín ti pẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Mohbad.
Mo fọkàn sí dáadáa.
Bóyá woman yẹn, bóyá ó ti wá fẹ́ wá ń gbà yẹn, ṣùgbọ́n alájò Ọlọ́run ò kọrin ẹ̀gbà yẹn ni.
Àwọn tiẹ̀ sọ pé tí ò jẹ́ káwọn wá ń gbà yẹn ni
Tó bá wá gan, Ọlọ́run alájí ànírí tí wọ́n rò.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tẹ ìbọ̀rọ̀ bàbá bá làmọ́ tá a hàn yín mọ́.
Ànírí tí wọ́n rò, ṣùgbọ́n bọ́lá ṣe kọrin àjò wọn pé.
Wọ́n tiẹ̀ wá ní Wọ́n nìkan tán tiẹ̀ wá rò táwọn òfin wá ń gbà yẹn ni pé owó àwọn ti fẹ́ bọ́ sí ìgbà míì, wọ́n lè dá next week, pọ́n máa rówó yẹn gbà next week.
Ọlọ́run ò kọ́ ní alájí.
Owó yẹn la owó tí wọ́n fẹ́ gbà kóòtù yẹn, owó yẹn làwọn ń pọ̀ sí ni wọ́n ń lé, àwọn ò lérò pé wọ́n máa wá tọrọ owó later.
So adúpẹ́ lọ́wọ́ pé lọ́wọ́ pé Ọlọ́run gbàkóso. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ má gbàrọ̀ wá bí o, torí ẹnìkan pàlàjì nípa àwọn lárọ̀ kan, ẹ má jẹ́ wọ́n gbàrọ̀ wá Ghana o.
Ẹ ń gbàrọ̀ wá ni.
Ẹ bá gbé àrọ̀ wá, excursion lè ṣe wá Ghana o.
Ẹ gbé padà o.
QH Radio kì í ṣe charity, àwa gan ní problem. Ẹ jẹ́ n sọ lórí rédíò báyìí.
Ọ̀dà.
Alájẹ́ mọ́ gẹ̀ẹ́dùn mi sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ.
Ọ̀dà.
Àwa gan ní problem. A fẹ́ ṣe Yorùbá Image Award tá a máa ń ṣe, a rẹ̀ fẹ́ celebrate 5 years anniversary wa. Accra City Hotel, ₦7 million àti deposit dé pa sanwó. Wọ́n ti ń pè wá gan, we are coming là ń sọ fáwọn Ghana.
Àwọn èèbò ńláńlá.
Ṣùgbọ́n agbélẹ̀ ẹ tó gbé ṣòro wa la rí tiẹ̀ gbọ́, àdàbẹ̀ pé Ọlọ́run gbọ́ tiwa náà.
Àmín.
Ibi ò kì í ṣe charity o.
Ẹ dákun, ọ̀rọ̀ láyé bọ̀bọ̀ sọ yẹn o.
Ibi tí mo dẹ̀ fẹ́ parí ẹ̀ sí, ẹ̀yin blogger tó jẹ́ wípé mistake lẹ máa ń wá láti gbé jáde nípa àwọn èèyàn, àwọn bloggers tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ bloggers, mistake lẹ máa ń wá láti gbé jáde nípa àwọn èèyàn. Ẹ máa jáde lórí ọ̀rọ̀ àwọn èèyàn náà tó bá ní ṣòro. Ẹ máa lo péjì yín fáwọn tó bá ní ṣòro.
Kọ́mọ̀jẹ̀ pẹ́ kàn máa bú yẹn lásán.
Ẹ má máa bú yẹn mọ́ lórí péjì yín lè mistake lẹ máa wá tẹ máa mú tọ́ mistake lẹ máa wá. Ẹ má jẹ́ ká máa live fake life. Ẹ máa touch life àwọn èèyàn. QH Radio tá a wà yìí, and touch life àwọn èèyàn. Ó kàn jẹ́ wípé woman tó kọ́kọ́ appear lórí screen wa lélẹ́yìí ni.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé
Àìmọye àwọn tá à ń touch life wọn. Aláàjì tábà gbàgbé nínú àwẹ̀, ṣe bí owó oúnjẹ àwẹ̀ ni wọ́n ní kẹ́ ẹ pín. Ẹnìkan pè wọlé, tẹ́ bá rántí orúkọ aláàjì, ó lálàájì, inú mi ò dùn, mo ṣe ń bá ẹni kí ló tún ní òdùn. Ó ní pé òun fẹ́ jẹun, ó lóun fẹ́ jẹ sàárì, òun fẹ́ ẹjọ́ oúnjẹ sàárì ní landlord kan lẹ̀kùn pé owó ilé.
Olówó ilé.
Ó lóun ò jóúnjẹ sàárì títí dì sí lẹ́dórúkọ òdòdó mẹ́rin pé bó la ṣe wá ṣe báyìí. Ẹ dẹ̀ bèrè olówó lé àdẹ̀foríkó, ó dẹ̀ níye báyìí, ẹ̀ 250,000.
Tá a forí tá a fi
Ọlọ́ọ̀dẹ̀ bá wa ṣe àsan fún un. Bẹ́ẹ̀ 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 lọ, mélòó la fẹ́ kà níbí?
Àbí?
Àwọn màmá wa la máa ń pè pé ó tún ti ṣẹlẹ̀ o.
Àbí?
Ó tún ti ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n ó kàn jẹ́ wípé bọ́ọ̀lù ṣe kọ tẹ́ni pé yóò wá sórí screen ni. Ló fi rí bẹ́ẹ̀.
Ah, ẹ pé wọ́n náà ti rò pé kẹ́mi ò mọ̀ bọ̀ sọ̀rọ̀.
Kẹ́mi mọ̀ bọ̀, bẹ́ẹ̀ ni.
Kódà gbà táwọn gan lọ mú sọ mú ní ẹ̀dá kun tẹ èrè tẹ èrìn yìí, nígbà tẹ wá kẹ́mi mọ̀ bọ̀ sọ̀rọ̀, ṣé bí wàá ní kó wá bọ́ sí.
Apapa bẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So lẹ́ẹ̀kan sí, QH Radio níbí, ibi ò kì í ṣe charity o.
Ẹ dákun.
Torí a mọ àwọn ìwọ àwọn ọmọ Nàìjíríà wa.
àwọn charity pọ̀ Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni.
A mọ̀ wọn. Ìgbà náà máa dé pé aláàjì, mo ti ń gbọ́ yín tipẹ́. Ẹ bá mọ̀ gbọ́ aláàjì láti bàtà wọn àjọ wùlù á kì í pé ẹ ṣeun.
Ẹ gbọ́ àti pẹ́ o, àmọ́ àwọn tí ń gbọ́ wa tá àdẹ̀jọ́ ń sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn bẹ́ẹ̀, aláàjì, kábọ̀ sórí ètò tá a gbé wa lónìí.
Èmi nìyẹn o.
Aláàjì, ṣe rí ọ̀rọ̀ òṣèlú tá a gbé wa lónìí, èmi ò kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àwa ọ̀dọ́ pátápátá, torí bó ṣe bẹ̀rẹ̀ lọ́yọ̀ State lónìí, wọ́n ti bẹ̀rẹ̀ kíkà, ó ti bẹ̀rẹ̀ káàkiri náà nìyẹn.
Ok.
Aláàjì, ìjẹ́ ṣàwọ̀ ọ̀dọ́ ṣàbíra wa léèrè pé ṣé Nàìjíríà lè dáa?
Pé ìjọ́dọ̀ tiẹ̀ rántí béèrè lọ́wọ́ ara wọn.
Láwọn ará pé ṣé Nàìjíríà lè dáa? Torí pé tó bá jẹ́ kí bí Nàìjíríà ṣe máa máa lọ náà ní, aláàjì, àwọn ọ̀dọ́ ò ní future o.
Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí nǹkan kan tó ń jẹ́ future fún wa, torí àwọn àtàrin lólórí wọ́n ti mọ problem wa wípé tí campaign bá dé, ẹ jẹ́ ká gbé lórí sílẹ̀ fún wọn, ká polórin, ká lo stadium, ká Ká jó, ká pín 5,000 fún wọn àti fẹnujá.
Kàn mọ̀ wọ́n ti jó gbàgbé.
Ìrònú àwọn ọ̀dọ́ nìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ dẹ̀ ni. Alájí, tẹ́ bá wo fídíò tí Ọ̀yọ́ State tó ń lọ lọ́wọ́ ẹ̀, láàrin mi àti yín, á sọ wípé iná àwọn sì ń dùn Nàìjíríà, bẹ́ẹ̀ inú àwọn èèyàn ò dùn. Táìmù ìgbà tí campaign bá bẹ̀rẹ̀ ló yẹ káwọ ọ̀dọ́ ká fẹ̀hónú wa hàn gbogbo ohun tí kò yẹ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n a kì í fẹ̀hónú wa hàn. Táìmù ìgbà táwọn olùdíje bá ń jáde fún campaign, ìgbà yẹn gan ló yẹ káwọ ọ̀dọ́ ká fẹ̀hónú wa hàn wípé ìyà ń járáàlú. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti mọ weaking point wá wípé à ṣé bí King Saheed Òṣùpá la máa lò níbí, Pasuma la máa lò níbí, Malaika la máa lò, Kéwà la máa lò níbí, wọ́n á forin mú wa. Aláàjì, mo gbọ́ gbogbo àlàyé tẹ́ ṣe láti bẹ̀rẹ̀, àlàyé tó dá lè ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ bá wa ọ̀dọ́ ara wa wípé ǹjẹ́ ṣáà ń bèèrè wa léèrè pé báwo lọ́jọ́ ọ̀la wa ò ṣe rí ní Nàìjíríà?
Láwa tá a jọ̀dọ̀.
Torí pé tá a bá wò láti látẹ̀yìn bọ̀ títí dé lágbà tá a ti bẹ̀rẹ̀ democracy, Aláàjì, àwọn faction kan náà ni wọ́n ń rúlu wa. Ẹ lè mú ẹnìkan jáde pé ẹni yìí ojú tuntun ni, bàbá òṣòṣèlú rí, ìyá òṣòṣèlú rí. Àwọn the same faction ló ń rúlu wa Nàìjíríà. Àwọn ọ̀dọ́ dẹ̀ ń gbá tẹ̀lé wọn bẹ́ẹ̀. Bó ṣe kí Nàìjíríà rí kọ́ lórí. A máa ń sọ wípé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò dá. Àwọn ìjọba dá, Aláàjì. Àwọn ọmọ Nàìjíríà gangan là dá. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan là dá wa gan là ń bàlùjẹ́, kì í ṣe àwọn tó wà ń bẹ́ẹ̀. Tá a bá fẹ́ òun àwọn tó wà ń bẹ́ẹ̀, wọ́n á tùlù ṣe, Aláàjì. Ṣùgbọ́n torí pé àfẹ́ òun àyín tá à ń fẹ́ ní 5,000 àti fẹnujá, wọ́n á dẹ̀ kó lé wa lọ́wọ́. Òǹkàlùkù á dẹ̀ máa gbé àlàáfíà ẹ̀ lọ. Kò dẹ̀ yẹ kó máa rí bí, Aláàjì. Aláàjì, kò yẹ kó máa rí bí. Ó yẹ ká bá àwọn ọ̀dọ́ wa sọ̀rọ̀, ó yẹ ká mọ ohun tá à ń ṣe. Nígbà táwọn ADC ṣe convention níbi ọjọ́ bíi mélòó sẹ́yìn, gbogbo àwọn tó sọ̀rọ̀ mẹ́ pátápátá, Arẹ́gbẹ́ṣọlá ni. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Arẹ́gbẹ́ṣọlá. Aláàjì, ṣé ẹni tó bá fẹ́ future fún Nàìjíríà, ṣé yóò jáde sórí ọ̀tẹ̀ ni wọ́n máa kọ?
Kápẹ́ ìlọsíwájú ló ka lára.
Tó bá jẹ́ pé ìlọsíwájú Nàìjíríà, ṣé bí à ń rí campaign wọn ní US, à ń rí gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé ìlọsíwájú Nàìjíríà ká Rauf Arẹ́gbẹ́ṣọlá lára, ṣó yẹ kó jáde kó máa kọrin ọ̀tẹ̀ pé òun kọrin ọ̀tẹ̀ kankan, máa fọwọ́ sórí báyìí ipa àwọn ń kọrin ọ̀tẹ̀? Ṣé nǹkan tá à ń pè lòṣèlú nìyẹn? Tó bá jẹ́ pé wọ́n ń fẹ́ ìlọsíwájú ọjọ́ ọ̀la àwọn orílẹ̀-èdè Nàìjíríà, sórí ọ̀tẹ̀ ló yẹ kó máa kọ? Kí lẹ fẹ́ deliver là ń béèrè. Ìtẹ́ ẹ̀ sọ ni pé ìjọba Aṣáájú Bọ́lá rẹ̀ Tinubu, scam ni. Next 4 years wọ́n fẹ́ ṣe scam ni. Ṣé nǹkan táwọn ọmọ Nàìjíríà ń béèrè fún nìyẹn? Àdẹ̀rẹ̀ àwọn ọ̀dọ́ bíi tiwa tó jókòó ń bẹ̀ tẹ́ka ń pariwo hey hey hey, Aláàjì, ariwo hey lọ́pọ̀lọpọ̀ ń pa ń bẹ́, Aláàjì.
Wọ́n tún pàtẹ́wọ́ fún lóyè bẹ́ẹ̀.
Aláàjì, wọ́n pàtẹ́, wọ́n tún jó. Ìwé tó jẹ́ tó ń máìkì dání, ẹjọ́ kí ló deliver? Peter Obi sọ tiẹ̀, Àtíkù sọ, Dino Melaye, bẹ́ẹ̀ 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 ló wọ́n sọ tiwọn. Ẹjọ́ kí ni wọ́n deliver pé táwọn bá wọlé o, nǹkan táwọn fẹ́ ṣe ni? Structure wo ni wọ́n ti build? Ibi tá a ti ń tanra wa ló pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa ọ̀dọ́, ẹ wo gbogbo wájú àwọn ADC ń jẹ́ gbogbo àwọn former vice president, former governor, former senate president, former minister, gbogbo wọn ni wọ́n jókòó ń bẹ́ẹ̀. Aláàjì, ẹ̀jọ̀ kí ni wọ́n tún ń wá nígbà tí wọ́n wà ń bẹ́ẹ̀, tí wọ́n wà ní power? Kí ni wọ́n ṣe fún lò? Kí náà ṣe fún local government wọn? Kí náà ṣe sí state wọn? Kò sí. These are the same people tí wọ́n tún ń padà bọ́ Aláàjì, táwọn ẹlẹ́tùn ń gbà tẹ̀lé wọn tí wọ́n ń kọrin. Ṣáwọ̀ ọ̀dọ́ Nàìjíríà ṣáà fẹ́ ṣerúkú ni?
Ṣáwọ̀ ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣáfẹ́ ṣerúkú ni?
Kọlọmọdé àjẹyàkú.
Kátó àwọn tó tún ṣẹlẹ̀ lónìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Fine, àwọn APC pé Òṣùpá kó wàá kọrin fún candidate, àwọn èrò pọ̀ ń bẹ̀, wọ́n jó, wọn ń kọrin. Alájí, gbogbo àwọn tó ń jó níbẹ̀, ṣé tẹ́ máa padà dénú ilé wọn, ṣé máa wà nínú ìdùnnú?
Ẹlòmíì ò tí ì mọ tí ó jẹ.
Torí ọ̀pọ̀lọpọ̀ yóò padà dẹnu ilé, kò síná tí ó tàn sùn, inú òkùnkùn lọ́pọ̀lọpọ̀ ó sùn.
Kò sóúnjẹ tí ó jẹ.
Ìtẹ́lómi ò jẹ́ gẹ̀wò sí, ṣùgbọ́n látàrí pé wọ́n sùn pa wọn tó ń jó, torí pé àwọn olóṣèlú mẹ́pẹ́ nǹkan tá fẹ́ ni ẹ̀jẹ̀ á fún wọn. Kí ló dé tí àríjẹ́ ti gbogbo tán ń gbé síwájú wa kájẹ́ ká mọ̀ pé ìlọsíwájú ìlú la fẹ́? Nígbà tí ẹnìkan bá ṣe spíkà tán ọdún 4, ó tún lọ díje fún gọ́vnà Nàìjíríà. Mo ti rí i pé tá bá ti tọ́dún 4 wò báyìí, wọn kú òǹbẹ̀ mọ́. Bẹ́ẹ̀ àdè láwọn tó jẹ́ pé Ọlọ́run fún ọ ní ọpọlọ pípé ẹja tiẹ̀ lò wọ́n wò.
Kéèyàn mọ nǹkan táwọn náà lè ṣe.
Ó lọ́rọ̀ Alhaji Oríyọmí Hamzat tẹ̀ ń sọ yìí. Ó lọ́rọ̀ Alhaji Oríyọmí Hamzat tẹ̀ ń sọ yìí. Alhaji Oríyọmí Hamzat kò bá wọn ṣòṣèlú, kò bá wọn ṣe chairmanship, kò bá wọn ṣe lé, ṣùgbọ́n wọ́n gbé jáde willingly pé láti wá díje fún gómìnà. Kí ló dé táwọn ọ̀dọ́ tí a lè gbárùkù ti rí èèyàn báyìí? Àdẹ̀rẹ̀ àwọn ọ̀dọ́ tí ó mọ̀ dúró sọ wípé kí ló fẹ́ ṣe, kò lè ṣe. Sáwọn tẹ́ ń tẹ̀lé tẹ́ ti bàlújẹ́ lẹ́yìn lórí, sáwọn kí náà ti ṣe tẹ́ ń tẹ̀lé wọn? Àwọn tó ti bàlújẹ́ lẹ́yìn lórí, ẹ̀ sì ń wọ́ tẹ̀lé. Ọmọ yẹn sọ pé àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà nìṣòro Nàìjíríà.
So Nàìjíríà gan kọ́ níṣòro gangan fúnra rẹ̀.
Alhaji, Ọlọ́run gbà fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó dáa, ẹ wóoru mọ̀mọ́ tó wá fúnra lọ́wọ́ ẹ̀. Ṣáwọn ọmọ Ghana ló gbà ní?
Àbí?
Ṣọ́mọ Ivory Coast ló gbà ní?
Rárá.
Àbọ̀mọ Cameroon? Ṣé president Nàìjíríà ló gbà ní àbí gómìnà ló gbà? Ṣùgbọ́n àwọn tó súnmọ́ wọn
náà ló mú páàsì wọn lẹ̀.
Ló mú páàsì wọn lẹ̀. Ẹ̀ tán ní àwọn fẹ́ tara ẹ̀sìn Ọlọ́run pé kó náà máa rí tọrọ kọ́bọ̀, àwọn náà mú páàsì wọn lẹ̀. Nígbà tí ṣòro tó wá ṣẹlẹ̀, Aláàjì, ẹwà àwọn government offices tán tún gbé ṣòro lọ, ṣé wọ́n bá wọn yanjú ẹ̀?
Ah, ó ga o.
Ìyẹn ni wípé àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan ni problem wa, torí pé kò sóòótọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Látòrí àwọn tó ń wọṣọ ìjọba, tó ń wọ uniform, tó yẹ ká fi uniform wọn gbáradù lẹ̀, tó yẹ ká fi uniform wọn sóòótọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Aláàjì, kàkà bẹ́ẹ̀, tó máa ti gba 50,000, 20,000, 10,000, 5,000,
Ó parí.
Wọ́n á bà òtítọ́ jẹ́. Ibi tó yẹ ká ti sọ tòótọ́, wọ́n á bàjẹ́, wọ́n á sọ dìrọ̀. Torí pé kájí òtítọ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ woman yóò ní rí bá, Aláàjì.
Kódà kò tiẹ̀ ní rìn jìnnà dé gbogbo level yẹn.
Wọ́n tún bá débi pé àwọn tó tún gbé lọ sí court, wọ́n tún jẹ́wọ́ lóòótọ́ pé àwọn jẹ́wọ́ lówó iye báyìí.
Ǹjẹ́ ẹ wá kówó lẹ̀ àbí iye báyìí láti ẹ̀sìn kọ́kọ́ ní nínú ẹ̀?
Ẹ wá di pé ẹ wá dojọ́rọ̀ mọ́ ẹ tó lówó, ẹ wá dojọ́rọ̀ mọ́ lórí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé woman lè jí lọ́la kó mọ finú ṣàdá fún orílẹ̀‐èdè Nàìjíríà?
Ah.
Àwọn ara wa náà ni wọ́n ń lọ mú pàṣẹlẹ̀ tí wọ́n gbà.
Láwọn tó ti mọ̀ wọ́n.
Ẹ má jẹ́ ká máa sọ pé àwọn president wa ẹ Nàìjíríà ò dá, gómìnà wa. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní problem Nàìjíríà. Kò sófin, òǹkàlùkù ń ṣe bó ṣe wù ní, òǹkàlùkù ń ṣe bó ṣe wù ní, kò sófin. Gbogbo àwọn tó lọ síbi campaign APC lónìí, wọ́n máa pín wọn lé wọn lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ṣé ó tẹ́ pé fún yín, ṣé ó ló máa tún lé ayé yín ṣe?
Ìgbà tó ní kálukú bá délé.
Àwọn tó pín wọn fún yín, wọ́n á ṣe páálí ọmọ tí wọ́n lámẹ́ Amẹ́ríkà ní lọ bẹ́ẹ̀sì sí.
Ẹlòmíì bẹ́ẹ̀ jẹ́ pé 5,000 lọ́kàn, ₦5,000, kí ni yóò fi ṣe?
Kí ni yóò fi ṣe? Àwọn àtòpálí ọmọ tí wọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde, tẹ́ ẹ ń jó, tẹ́ ẹ ń yọ̀ fún wọn, ibo làwọn ọmọ tí wọ́n wà? Àwọn ọmọ tí wọ́n wà lamẹ́ríkà tó ti ń school. Àwa ọ̀dọ́ táwọn ò ní future, torí bẹ́ẹ̀ mi ò ṣe sọ nìyẹn. Torí tá a bá ní future, àní máa ń bá wọn jó jó tán pọ́npọ́n ní ká máa jó, tá a máa pariwo every 4 4 years pé ẹni báyìí ló máa ṣe, ẹni báyìí ló máa ṣe. Àwọn ọ̀dọ́ là ń tanra wa. Tá a máa gbé candidate jáde tá a rí jẹ́ tẹ̀, àwọn náà máa mọ̀ ẹ́ pé nǹkan ti ń ṣẹlẹ̀ nílùú. Tá a máa gbé candidate jáde tá a rí jẹ́ tẹ̀, àwọn náà máa mọ̀ ẹ́ pé ìlú ò fararọ mọ́. Ṣùgbọ́n tá a máa ti gbé candidate jáde pẹ̀lú 5,000 Àti fẹnujá, torí àwọn ọkùnrin tí wọ́n pé ìṣòro àwọn ọ̀dọ́, fẹnujá wọ́n ti kó jáde fún wọn, tó ti pín gàrí olóòkà kọ̀ọ̀kan lé wọn lọ́wọ́, ìṣòro wọn ti tán.
Tó ti ń pe gàrí. Mi ò mọ ibi tí yẹn fẹ́ dé nínú ìgbésí ayé wọn.
Gbogbo àwọn ọ̀dọ́ pátápátá, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Bí mo dẹ̀ ṣe sọ síwájú náà, màá tún padà sọ Aláàjì, kì í ṣe pé Aláàjì Oríyọmí Hamzat gbowó kankan fún wa ká campaign fáwọn.
Owó kẹ̀.
Ẹ jẹ́ àti ẹ̀ dìbò fẹ́ni kó tiẹ̀ ṣe wò.
Èèyàn wa ní bó tiẹ̀ gbowó lẹ̀ gan àlè gbà.
Ẹ jẹ́ dìbò fẹ́ni kó ṣe wò.
Ká tiẹ̀
Ẹ jẹ́ ká dìbò fún Aláàjì Oríyọmí Hamzat kan ṣe wò.
Normally, tẹ bá ní àṣẹ torí pé ẹ súnmọ́ lẹ ṣe ń campaign fún ẹ tẹ́ ẹ bá súnmọ́ èèyàn máa Ẹ tẹ́ ẹ bá súnmọ́ èèyàn máa ń campaign fún náà tẹ́lẹ̀.
Ẹ tó máa ní mo súnmọ́ wọn. Ẹ tó máa tiẹ̀ ní mo súnmọ́ wọn, sọ́ni record kan tí ò dárí tó ti bà local government jẹ́ kan rí ni?
Ẹ tẹ́ ẹ bá súnmọ́ èèyàn máa ń kò sẹ́ni tí ò mọ̀ pé ẹni tó bá súnmọ́, kí ló bá ṣe?
Àbó ti bá abìkan jẹ́ rí.
Ó máa ó máa support ẹ̀ náà ni. Kò dẹ̀ tí ì ní record burúkú pé ebó náà ti ṣe senator rẹ̀ nìkan.
Microphone tó fi ń sọ̀rọ̀, wọ́n ti fi tú ayé ọ̀pọ̀lọpọ̀ ṣe. Àwọn tẹ́ ń pè ní leader, kí náà ti fi ọ́fíìsì tí wọ́n tún ṣe? Ọ́fíìsì Alhaji Oríyọmí wà tó ti ń gbé máìkì sẹ́nu, wọ́n ti fi tún ayé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ṣe, wọ́n ti fi rí ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún. Àwọn tẹ́ wá ń sáré tẹ̀lé pé àwọn ni, àwọn ni, kí náà ti ṣe sílùú? Kò sí, kò sí. Aláàjì tí máa sọ pé mi ò ní support APC, mi ò ní support Bọ́lá Ahmed Tinubu, nǹkan tí àwọn ADC ti ẹ̀ ń ṣe yìí yóò mú yàn support Bọ́lá Ahmed Tinubu, torí pé wọ́n à ní plan kankan fún orílẹ̀-èdè Nàìjíríà.
But àwọn ADC wá believe pa wọn ní plan.
Wọ́n à ní plan ni.
Wọ́n ní kódà gan ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ bí wọ́n ṣe kóra wọn jọ yẹn, wọ́n ní kí plan yẹn lè bá strong.
Aláàjì, ìkórajọ ẹ̀sìn náà kóra wọn jọ, wọn à ní plan, torí tó máa ní plan, ẹni tó jẹ́ former minister of interior máa jáde kó máa kọrin ọ̀tẹ̀. Ẹni tó ti ṣe former state governor rí fún 8 years kò ní máa jáde máa kọrin ọ̀tẹ̀. Gbogbo bó ṣe ń ṣe, wọn ti ẹ̀ ṣó pé wọ́n wà well educated at all, pé wọ́n ti ẹ̀ lọ ilé ìwé. Kí secretary ẹ̀ party máa jáde kó máa kọrin ọ̀tẹ̀, kó máa fọwọ́ sórí báyìí, kó máa kọrin ọ̀tẹ̀, kó máa jó, kí lẹ̀ ń dìlíbà faraàlú? Àdẹ̀rẹ̀ àwọn ọ̀dọ́ tó dẹ̀ ń jó, àwọn ọ̀dọ́ gan tí wọ́n lọ school jà àwọn tẹ́ ń campaign fún lọ. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ jókòó mẹ́gẹ́, ẹ lọ school jà àwọn tó wà wájú tó láwọn fẹ́ rúlu yín lọ. Kí ló dé convention tí wọ́n ń ṣe, Alájí, kí ló dé tí wọ́n create ọjọ́ kan fún question and answer? Àwọn olóṣèlú ò ní ṣe é.
Pé káwọn yẹn tiẹ̀ béèrè béèrè.
Káyọ̀ máa béèrè béèrè, wọ́n ní í ṣe é, torí gbọ́n tó máa ní ká béèrè béèrè, wọ́n á bi Arẹ́gbẹ́ṣọlá pé 8 years in governor tó ṣe lọ́sùn, kí ló ṣe? 8 years in minister of interior ní Àbújá, kí lẹ ṣe? Wọ́n máa béèrè ìgbésẹ̀ tẹ́ ẹ ṣe lábá fi jọ́ọ̀jì yín, kò sí. Wọ́n á bi Dino Melaye nígbà tó wà ní power ní under PDP, kí ló ṣe? Àfikún jí láàárọ̀ kan máa ṣó mọ́tò tó máa gbé jáde. Ṣáwọn tá à ń pè leader nìyẹn?
Idea yẹn ti wrong. Kẹ́ń tó jẹ́ pé ó lóun fẹ́ mú.
Alhaji Atiku Abubakar lágbàtà ti kú òní ẹ, ìgbà tó wà ní vice president tá ti kú òun bẹ̀, kí iná ṣe?
Ìtura.
Youth mélòó ni wọ́n ti help? Iléeṣẹ́ mélòó ni wọ́n ní ní Nàìjíríà? Dubai ni gbogbo wọn lọ ń sá tó ń jókòó sí, wọ́n dẹ̀ ń padà Nàìjíríà pa à ń fẹ́ ròlù Nàìjíríà. Ìsìlò ẹ̀ka wọ ọ̀dọ́ ká jáde, ìtàbà fẹ́ ká láàfẹ́, ìtàbà fẹ́ ní ká láàfẹ́. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ọ̀dọ́ 20% tí ó jáde gé báyìí la fẹ́, 80% máa gbàbọ̀dé. Alájọ, ọ̀dọ́ 20% máa jáde pé báyìí la fẹ́, 80% wọ́n máa gbàbọ̀dé.
80% àdẹ́gbà Bọ́dé.
Àwọn 80% lè máa rí tí wọ́n máa da gbogbo nǹkan rú, wọn á gbàbọ̀dé torí nǹkan tó ti ga. Ó ṣe jẹ́ wípé ìgbà tí campaign bá bẹ̀rẹ̀, àwọn olóṣèlú wọ́n gba olórin sí campaign ẹ̀ grand káyọ̀ máa jó.
Ẹlòmíì àti jó gbàgbé tó fẹ́ béèrè.
Ṣé nǹkan tó fẹ́ deliver fún wa nìyẹn? Pé system wọn ní ìtafẹ́ náà ní pé ẹgbẹ́ olórin fún wọn, kó lórin máa kọrin fún wọn kan jó. Tọ́lẹ̀ díjọ́ ìdìbò, wọn tún wá wọlé àwọn ọ̀dọ́ lọ́wọ́. Kí ló dé tá à ń ta ìbò wa? Kí ló dé tí a lè dìbò fẹ́ ta mọ̀ ẹ́ pé ẹnu àwọn aráàlú máa ka pé báyìí la fẹ́? Kí ló dé tí a lè dìbò fẹ́ tó jẹ́ pé táwọn aráàlú bá parọ́ pé báyìí la fẹ́, Ẹ tó jẹ́ leader tá a dìbò fún yóò tẹ̀lé nǹkan tá a fẹ́ àfẹ́ yẹn. Torí mo ráwọn kan tó ti dúró tán sọ wípé kí ni Alhaji Oríyọmí Hamzat fẹ́ ṣe. Wọ́n á bí wọ́n pé àwọn tẹ̀ ń tẹ̀lé, kí ni wọ́n ti ṣe sí local government yín? A sọ̀rọ̀ state, kí náà ṣe sí local government yín? Ẹ jẹ́ àti ẹ̀ support Alhaji Oríyọmí Hamzat wò, ẹ jẹ́ á dìbò fún, ẹ jẹ́ kán tiẹ̀ wọlé wò, ẹ jẹ́ kán jẹ́ kọ́kọ́ ṣe 4 years ká wá wò ó bóyá wọ́n máa tọ́nu Ọ̀yọ́ State sí nǹkan tó dáa àbẹ̀rọ. Ẹ má jẹ́ káwọn olóṣèlú tó yẹ pé wọ́n ti jẹ gómìnà tán káwọn wá fa ẹnìkan jáde fún wa pé ẹni báyìí ni ó ṣe.
Orin tó ṣùpá kọ nìyẹn tó fi ní kò ẹ̀kọ́ máa sọ kò sí Ṣèyí Mákindé.
Ẹ má jẹ́ wọ́n máa ṣe bẹ́ẹ̀ mọ́, torí ẹ tó má ti fà kalẹ̀, àwọn náà ní commission tiwọn níbẹ̀, wọ́n ti jẹ bàbá àṣàlẹ̀ nìyẹn.
Ah, automatically.
Báwo ni gómìnà ṣe fẹ́ deliver nígbà tí gómìnà tó ń kó mẹ́ tó bá lọ òun ipò máa fẹ́ ẹnìkan kalẹ̀? Irú system tá à ń rọ̀ ní Nàìjíríà nìyẹn, kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má jẹ́ ká jẹ́ kójú ti Olúbàdàn ti Ìbàdàn, torí àmọ́ pé Olúbàdàn ti Ìbàdàn ò ní jókòó pé kí wọ́n yan gómìnà tí ó wà bàlùjẹ́.
Olúbàdàn yìí ti Ìbàdàn dẹ̀ rí bàbá bílùú ó ṣe dáa Òun làwọn wá ń tiwọn.
làwọn ń wá. Ó wá kò sọ wá àwọn ọ̀dọ́, ẹ má jẹ́ ká gba 5,000 àti fẹnujá. Aláàjì mọ̀ ń dárúkọ fẹnujá, ẹrú yà mò ń ṣeré ni. Èyí tí mo ti rí, èyí tí mo ti rí tán fáwọn èèyàn ni.
Mi mọ̀ pé ó nípa tó ń kó nínú ara àwọn.
Wọ́n ń gbé páálí fẹnujá fáwọn èèyàn lẹ́nu gate campaign ground.
Ṣé pé Ṣé kójú wọn lè yíbó àbíbó?
inú àwọn ọ̀dọ́ dẹ̀ ń dùn. Inú wọn ń dùn ní torí níta fẹ́ nìyẹn. Àwọn olóṣèlú ti classify àwọn ọ̀dọ́ tí wọ́n pè wọ́n ní future. Aláàjì, ní Nàìjíríà, ká má parọ́ tara wa jẹ, àwọn olóṣèlú nìkan ló ní future o. Ìwọ́n tó bá ti ṣòṣèlú Nàìjíríà ò ní future. Ìjẹ́ ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Rárá. Ẹ tó bá ti jẹ gómìnà state kan, òun àtàwọn family ẹ̀ wọ́n ti ní future nìyẹn.
Ọkàn wọn tí wọ́n ti balẹ̀.
Deputy governor, òun àtàwọn family ẹ̀ ti ní future. Speaker, òun àtàwọn family ẹ̀ ti ní future. Àwọn tó wà ní House of Assembly, gbogbo wọn, òun àtàwọn family wọn ti ní future nìyẹn, torí àwọn wà ní òṣèlú. Àwọn chairman local government, àwọn àtàwọn family ẹ̀ wọ́n ti ní future. Chairman party, òun àtàwọn family ẹ̀ ti ní future. Bẹ́ẹ̀ ni làwọn minister wa, bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n wọn tó bá sí nínú láì pé ó bá wọn ṣòṣèlú, ò ní future Nàìjíríà.
Ó sì burú jáì.
Àwọn olóṣèlú nìkan ló ní future Nàìjíríà, tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀. Àwa là ń jáde tá à ń dìbò fún wọn, ó yẹ kí wọ́n á ṣiṣẹ́ fún wa ni. Àwa là ń padà ṣiṣẹ́ fún wọn. Àwa ló yẹ ká máa sọ fún ẹ pé n tá a fẹ́ ni, n tá a fẹ́ rè. Àwọn ni wọ́n ń sọ táwọn fẹ́ fún wa, n táwọn ò fẹ́. Kò dé yẹ kó rí bẹ́ẹ̀.
Ó kù díẹ̀ káàtó.
A rí bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, bó ṣe máa dẹ́sà àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà mí bí ẹni pé agbára wọn làwọn fi wà ń bẹ̀.
Kò sì sẹ́ni tó lè sọ pé agbára àwọn olóògbé débẹ̀.
Gómìnà Ṣèyí Mákindé, wọn máa sọ̀rọ̀ ńgbà mí pé ẹ ti má ti lọ ṣe lè kẹ́ ẹ tún bú mi, ṣẹ́yìn lè gbéra yín débẹ̀ ní ẹ ti gbàgbé jọ́ tẹ́ ẹ̀ ń lọ láti ibìkan sí ibìkan tẹ́ ẹ̀ ń campaign. Ṣùgbọ́n àti gbogbo wọn bá ti dórí ipò tán báyìí, wọ́n ti gbàgbé ìrìn àjò táwọn rìn, wọ́n ti gbàgbé campaign táwọn ṣe, wọ́n ti gbàgbé indoor to indoor campaign táwọn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà tó máa àdírẹ́sì àwọn aráàlú bí ẹni pé wọ́n àdírẹ́sì àwọn ọmọ tán bínú ilé. Meanwhile, bó ṣe àdírẹ́sì àwọn aráàlú, wọ́n lè àdírẹ́sì àwọn ọmọ wọn nínú ilé bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí campaign dẹ̀ ń lọ, ẹ lè rọ ọmọ gómìnà kankan ta tó ń tẹ̀lé bá bẹ́ẹ̀ lọ campaign.
Ah, wọ́n máa sọ ni pé kí wọ́n má lọ fi nǹkan ṣe.
Ẹ lè rí wọn, àfijọ́ swearing nìkan lẹ́rọ ọmọ gómìnà lẹ́gbẹ̀ẹ́ bàbá wọn tá ń ṣe swearing fún bàbá wọn. Wọ́n ti bọ́ sínú ilé ọlá, wọ́n ti kọ́ ọmọ jáde.
Tó ń kálukú ó máa sọ tuntun.
Wọ́n ti bọ́ sílé ọlá, wọ́n kọ́ ọmọ jáde, kọ́ ẹbí jáde. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ dìbò fún wọn ní ibo lẹ́wà, ariwo àti wọlé lẹ́ẹ̀mọ́ pa ó tán náà nìyẹn. Tó bá di after 4 years, ẹ wà máa pariwo pé gómìnà ò ṣe nǹkan kan.
Láì ṣe bá tí ló wọlé.
Àwọn ọ̀dọ́ Nàìjíríà, àwa ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ó dìgbà tá a bá tó dẹ́kun pé wọ́n ń fún wa ní 5,000 àti fẹnujá ní ìṣòro wa tó lè tàn ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni Alhaji. Ó dìgbà táwọn ọ̀dọ́ bá tó dẹ́kun à ń gba owó, à ń gba ilé, wọ́n ń gbólórin wá, àwọn accept wọn. Ìjọ tó bá ti gbé candidate jáde, ẹ jẹ́ káwọn náà jáde pé àfẹ́ ni báyìí, kí lẹ ṣe fún wa? Ìjọ tó bá ti reject candidate, ìjọ ẹ̀ ní tọ́dàrà máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n àìjẹ́ bẹ́ẹ̀, ike kò lè ṣẹlẹ̀. Èmi ò sọ pé ká má form new party, ṣùgbọ́n àwọn tó lọ form ADC, ẹjọ́ ńgbà tó wà níjọba, kí ni wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ni wọ́n ṣe fún wa? Alhaji, mo mọ̀ jókòó wo convention wọn ní ọjọ́ tí mo wò ó ni mo jókòó wo, mo jẹ̀wà, mo sì ẹ̀wà nílé, ẹ̀wà pupa, pé mi ò jáde lé. Alhaji, mo wo convention wọn, mi ò rí nǹkan kan tí wọ́n ń sọ. Ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ deliver tó lè jẹ́ káwọn aráàlú dìbò fún yín. Ẹ sọ orí ọ̀tẹ̀ lẹ́ ń kọ ẹ̀dẹ̀lẹ̀ form new party. So gbogbo party tẹ form ni pé kẹ̀kẹ́ fi gbàjọba lọ́wọ́ Tinubu. Kí lẹ́yìn gẹ́gẹ́ fẹ́ ṣe? Kí ni plan yín? Kí ni structure tẹ́ ẹ ní fún Nàìjíríà? Kò sí, kò sí. Mo ti máa ń sọ fáwọn míì gbà mí, ah, Tinubu ò da, Tinubu ò da, kọ́lọ́n bá yọ kúrò bẹ́ẹ̀. Ta lẹ fẹ́ gbé síbẹ̀? Ta lẹ fẹ́ jẹ́ kó rule yín?
Tó wọn bá dáa.
Ta lẹ fẹ́ jẹ́ kó rule wa? Fọ́ọ̀n tó bá wo fídíò mi tó ti interview ẹ Peter Obi ní Arise TV, question kan ní Rufai Oseni bí, "Will you remove subsidy?" Ó fẹ́ mọ̀ bẹ̀rẹ̀ ẹ̀ question mo ní, "Will you remove, ṣé o máa yọ subsidy, yes or no ni mo béèrè." Alhaji, ẹ tó fẹ́ jẹ ẹ tó jẹ́ presidential candidate kò wà borí láti sọ̀rọ̀. Wọ́n tún bí pé, "Will you remove subsidy?" Ó ní, "Yes and no, I can explain." Kí ló ń jẹ́ yes and no, I can explain?
Mo jẹ̀bi pẹ̀lú àlàyé.
Èwo ni yes and no, I can explain? Ibẹ̀ ló ti káwọ̀ ọ̀dọ́ rí i pé àwọn tá à ń rí pé wọ́n fẹ́ rule wa, kò sí nǹkan kan lórí wọn, àgbàdo òfìfo ní. Àwọn ọ̀dọ́ gan lọ́pọ̀lọjà àwọn lídà wa míì lọ, Alhaji. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yẹn kò sí ní position tó jẹ́ wípé àwa gan lè dúró wípé àwa náà lè ṣe. A sì ní position yẹn. Àwa tá a lọ́pọlọ jù wọn lọ, àwa náà la máa tẹríba fún wọn. Tába ti wá tó bá ti lò wá tán bí aṣọ òjò, wọn á pa wá tì í. Nígbà campaign tẹ̀lé mọ́ láwọn olóṣèlú, Aláàjì, ọ̀rọ̀ gidi máa ń jáde lẹ́nu wọn, ọ̀rọ̀ àpọ́nlé máa ń jáde lẹ́nu wọn. Ẹ jẹ́ ká dórí ipò tán. Ó ní mo ṣe fi gómìnà Ṣèyí Mákindé ṣàpẹẹrẹ. Tí gómìnà Ṣèyí Mákindé máa ń sọ̀rọ̀ ńgbà mí bí ẹni pé àwọn ọmọ wọn náà ń bá sọ̀rọ̀ nulẹ̀. Wọ́n dẹ̀ address gbogbo Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State people, wọ́n dẹ̀ address wọn lọ́wọ́. Agbára tẹ gbé dání tó yẹ pé láìpẹ́ láì jìnnà, agbára yóò ní sí lọ́wọ́ yín mọ́. Láìpẹ́ láì jìnnà, ẹ máa padà di former governor.
Former ni o.
Àwọn kan ti jẹ state governor tó ti di former, tá àti àwọn àgbórúkọ wọn mọ́. Aláyìí ti máa ṣe pé former state governor Ọ̀ṣun State, Ọlágúnsóyè Oyinlọ́lá, ṣe birthday níbi ẹbí oṣù bíi díẹ̀ sẹ́yìn, ẹbí ò tí ẹ gbórúkọ wọn mọ́. Ẹ tó ti jẹ governor rí.
Bẹ́ẹ̀ de làwọn ẹ̀fọn rántí.
Ẹ tó ti jẹ governor rí nìyẹn o. So ẹ̀yin tẹ́ wà ń bẹ́ẹ̀ nísìn, bí ẹ ṣe wà ń bẹ́ẹ̀, táwọn kan di former governor, ẹ̀yin náà padà di former state governor, tẹ́kùn máa gbàgbé yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe sílẹ̀ náà, wọ́n máa rántí pé nígbà ayé gómìnà báyìí, ìyẹn tó ṣe nǹkan ṣe nǹkan ṣe ni.
Ìyẹn wá dàbí pé àbọ̀ ọ̀rọ̀.
Gbogbo nǹkan táwọn gómìnà, àwọn former governor, àwọn Olúnlọ́yọ̀ ṣe nígbà ayé tí wọ́n ń tọ́ka sí.
Ó sì ń tọ́ wọn lẹ́yìn.
Nǹkan táwọn bàbá Jákàndé ṣe, wọ́n ń tọ́ka sí. Ẹ̀yin gómìnà ṣe kílẹ̀ yìí ṣe tán lè tọ́ka sí? Àfi kẹ́ ẹ da títí 2 months kó wú dànù. Wọ́n láwọn ṣe títì Ṣẹ̀rùbà wọn road olóṣù 2 kó wú dànù.
Mo rí kan lọ́jọ́ kan, ó bà mí lẹ́rù nígbà tí mo rí pé wọ́n lágbára òjò
Alájí, ẹ report omi ẹ report omi bá ẹ̀rù ó bá yẹn pé tí ọkọ̀ bá jáwọ́ bí. Alájí, gbogbo tó tomi ojú wípé gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá, ẹ jẹ́ ká dìbò fún Alájí Oríyọmí Hamzat. Ẹ jẹ́ ká tiẹ̀, ẹ jẹ́ ká tọ́ka sí wọn, ẹ jẹ́ á gbà fún wọn, ẹ jẹ́ á tẹ̀ka fún wọn pé ká tiẹ̀ ṣe wò. Tẹ́mi sì nígbàgbọ́ wípé wọn lè dójú tì wá.
Wọ́n láwọn olóṣèlú báyìí.
Èmi nígbàgbọ́ pé wọn lè dà wá, wọn lè dójú tì wá.
Àwọn tó wà ní ẹgbẹ́ tó ṣẹ́kù báyìí, wọ́n láàrin wọn gan ti dàrú. Ẹ̀ ń pé ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ lò tẹ́lẹ̀, wọ́n tún ti change ẹ̀sẹ̀ lómi ìta ń pè politics.
Alhaji, torí pé kò sóòótọ́ ni.
Game.
Wọn lóòótọ́ síra wọn, Alhaji.
Dirty game, dirty game tán play yẹn ó
Àwọn olóṣèlú olóòótọ́ síra wọn, Alhaji. Kẹwàá máa wò bọ̀. Èmi mẹ́rin kí Ọlọ́run ó gbà fún Alhaji Oríyọmí Hamzat, ṣùgbọ́n tẹ́ bá wọlé tán, wọ́n máa lọ́tà tí ó pọ̀ gan, torí pé àwọn olóṣèlú ò fòótọ́. Bẹ́ẹ̀ mi sì mọ̀ pé tí Alhaji Oríyọmí Hamzat bá dé bẹ́ẹ̀, tó bá dépò gómìnà, wọn lè fi rọ́ lò, wọn lè fi rọ́ bá àwọn aráàlú lò. Òótọ́ ni wọ́n á fi báráàlú lò. Bẹ́ẹ̀ àwọn ará àwọn olóṣèlú tó ń tẹ̀lé wọn tán ti gbàbọ̀dé, tí wọ́n sọ pé, "Ah, báwo ni máa ṣe ń ṣe báyìí náà? Àwọn ò kì í ṣe báyìí."
Ah, a kì í ṣe báyìí bíbá yìí o.
A máa rọ́pọ̀lọpọ̀ tó tí wọ́n mú wọn lọ́ta. Gbogbo àwọn ọ̀dọ́ Nàìjíríà àti kéékèèké mi 3 years ago, àsìkò òṣèlú mi tún ti ń bọ̀ báyìí, campaign ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Níbo la tún fẹ́ dorí kọ? Níbo la fẹ́ kọjú sí? Ṣé bíi ti tẹ́lẹ̀ náà ni?
Ẹ̀yà jẹ́ àmọ́ nǹkan tá à ń ṣe. Ok.
Ṣé like before náà tún ni? Ṣé bíi ti tẹ́lẹ̀ ni?
A jẹ́ pé ká wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé.
Ṣé 5,000 pẹ̀lú sachet náà ni? Ṣé 5,000 pẹ̀lú fẹnujai náà tún ni? Níbo la wọ ọ̀dọ́ ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àti Yétúndé láti Badagry, ẹ káàbọ̀.
Àsìkò tó yẹ káwọ ọ̀dọ́ ká deliver tá a fẹ́ fáwọn olóṣèlú rè, àwọn kó ló yẹ ká máa sọ ohun tán fẹ́ fún wa. Wọ́n ti ń sọ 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 àti rí wọn lónírọ́. National anthem wọn nìyẹn, a máa ṣe lé, a máa ṣe lé. Ìsìn wọn tí wàá ní nǹkan kan tó ń sọ máa làájì, wọ́n máa ń káńtà ẹni tó bá wà ń bẹ̀ ni wọ́n á máa kọrin ọ̀tẹ̀. Ǹjẹ́ ṣé nǹkan tá a fẹ́ nìyẹn? Ṣé nǹkan tá a fẹ́ nìyẹn? Kó dìde former minister of interior 8 years lọ́ndà APC tó ò deliver nǹkan kan, ó wá lọ cross lọ sí ADC nísìn, ó lọ jẹ́ secretary ADC, national secretary ADC. Ẹ wá jáde convention, ẹ wá ń kọrin ọ̀tẹ̀ sí party tó ti ṣe minister of interior lẹ́ẹ̀mẹ́ ní 8 years, party tó ti ṣe governor ní 8 years, under party tó wà ní 16 years. Ẹ wá jáde nísìn, ẹ wá ń kọrin ọ̀tẹ̀. Ṣé orin ọ̀tẹ̀ lẹ fẹ́ deliver fún wa?
Ó kù díẹ̀ káàtó bẹ́ẹ̀ ṣe sọ.
Dino Melaye náà ń sọ̀rọ̀ ọ̀tẹ̀, wọ́n kọrin ọ̀tẹ̀. Ṣé nǹkan tẹ́ fẹ́ deliver nìyẹn? Ṣé nǹkan tẹ́ fẹ́ deliver fún wa nìyẹn? Tó bá débẹ̀, wọ́n ti rí àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà pé àmọ́ tá à ń ṣe, torí tá a bá mọ tá à ń ṣe níbi tí wọ́n ti ń kọrin ọ̀tẹ̀ ní convention tí èwo secretary of the party ń kọrin. Alájì, ọ̀dọ̀ tó bá lọ́pọ̀ ló yẹ kán dìde kán mọ́ lọlé ní pé àwọn ilé ò tí ì mọ̀ tá fẹ́ ṣe.
Ọ̀rẹ́ pé kò sí nǹkan tó fẹ́ bá wa sọ tó jọ̀rọ̀ gidi.
Kò sí nǹkan kan tó fẹ́ deliver. Táwọn ọ̀dọ́ báyìí tó bá kú, àwọn olóṣèlú yàrá lọ́pọ̀, ṣùgbọ́n nígbà táwọn bá ti ń kọrin ọ̀tẹ̀, àwọn ọ̀dọ́ náà bá wọn gbé wọ́n máa jó ebi wọ́n ti ń kọrin ọ̀tẹ̀ bọ́ ẹnìkan.
Àwọn á dìde, wọ́n máa jó sí tiwọn ni.
Àwọn ọ̀dọ́ ní kù.
Wọ́n máa jó Ijó bẹ̀rẹ̀ nìyẹn.
Àwọn ọ̀dọ́ ni ọ̀rọ̀ ìbáwí jù. Ẹ jẹ́ ó yẹ ká mọ tá à ń ṣe. Kì í ṣe pé ká fàdá ṣe, kì í ṣe pé ká fi ìjà ṣe. Ẹnu náà la fi máa ṣe, ẹnu la fi máa reject ẹ̀ tá a fẹ́ àti ká ọwọ́ wa.
Pé tó ẹ̀yin ti sọ ti yín nìyẹn o.
Dandan kọ́ ni ká pariwo, ìka wa la fi máa sọ ń tá a ṣe ẹ̀ ń tá a fẹ́ nì.
Ìka tiwa.
Changes la fẹ́ Nàìjíríà. Nígbà tí odidi president Ghana bá ń sọ nínú speech wọn pé àwọn ń gbàdúrà pé kí Nàìjíríà dáa, káwọn ọmọ Nàìjíríà lè padà sílé, kí wọ́n mọ̀ wá sí Ghana mọ́.
Àbí.
Ìtàn sọ lóyìnbó, tá a bá ní ká túmọ̀ Yorùbá kékeré, àti ń dòrò pa wọ́n nìyẹn.
Indirectly.
Indirectly ní, Alhaji.
Wọ́n fi àparí iṣu hàn àlejò nìyẹn.
Àparí sún àwa Wọ́n ti ń rí àlejò wa pélé tó lọ bẹ́ẹ̀. Àwọn leaders tá a sì ní, wọ́n ro tẹ́lẹ̀ lẹ́ni mọ́ tiwọn, owó táwọn ọmọ kó sàkáǹtì tiwọn náà ń wá. Alhaji, ṣe gbogbo àwọn tó wà ní ADC, gbogbo owó òṣèlú tó kó jẹ, gbogbo owó country tó kó jẹ, ó ti ń tán lápò wọn, ó ti ń tán lápò wọn. Wọ́n ṣe ń wá ọ̀nà kọ̀nà láti wọlé padà sínú ètò ìjọba tọ́lọ́hùn sì ní gbà fún wọn.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o.
Lápá ọ̀dọ̀ yín tí a bá ní ká jọ fojú inú wò ó, kí ni nǹkan tó wà lérò ọkàn tí yín tẹ́ fẹ́ bá wa dá sí? A ti ṣe ojú òpó lẹ̀ nígbà tá à ń retí pé ká fẹsẹ̀ kan dé iléeṣẹ́ More Farms. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tún tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta nílọ́po mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. More Farms Estate àti More Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. A ti ṣí ojú òpó lẹ̀ lẹ́yìn ìpolówó ọjà kí ká lọ sọ́dọ̀ ẹ̀yin aráalé láti mọ èrò ọkàn yín lórí ọ̀rọ̀ tá a gbé wá. Hello.
Salamu alaikum wa rahmatulahi wa barakatu.
Ah, ah. Ya Shehu, Ya Shehu.
Alhaji àgbà.
Ẹ mọ̀ káàbọ̀, ṣé ẹ pàdé ayé bọ̀bọ̀ Jímọ̀?
Ah, mo kàn rí, mo rí gègé orí fìlà wọn wájú wájú lọ́hùn ni.
Ṣé mi ò sọ Aláàjì?
Ọgọ́ wọn lẹ̀ ń rí.
No, èké ní adé orí fìlà wọn ni mo rí lọ́ọ̀kan lọ.
Adé orí ọ̀kìn.
Mo sọ pé iwájú mo wà á jẹ́ pé kò lẹ́kẹ̀ẹ́ máa parọ́.
Mo rí pé ẹ sọ bẹ́ẹ̀.
Àwọn atẹ́ni mọ́sálásí.
Mo ṣe wàá gbà báyìí pé lóòótọ́ lẹ̀ ń sọ.
Ẹ kúrò ní Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn. Ayé mo kí yín o, ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, mo yìn yín. Alhaji, mo kí ẹ̀yin náà, mo dẹ̀ kí àwọn ìyá wa. Mo kí Arẹmọlẹ́kún of QH Radio. Mo kí ìyá rere. Mo kí Áńgẹ́lì Alhaji, Áńgẹ́lì wa. Mo kí Mother General. Mo kí Mother of the Nation. Mo kí Big Lolly Mama. Mo wá kí Queen Lolly Mama. Ẹ ṣé o, ẹ ṣé gan. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀mí gígùn àtàlàáfíà, Ọlọ́run á bá wa jogún ẹ̀ fún mi. Ẹ ní ṣàárẹ̀ o, tọmọtọmọ. Màmá náà tẹ gbára wọn jáde, ìlera lògùn ọrọ̀. Ọlọ́run á bá wa fún wa ní ìlera tó péye. Wọ́n á pẹ́ fún wa, wọ́n á jẹ wọn mọ́ títí dọjú alẹ́ ni. Àwọn ọmọ yín náà, wọn ò ní yàn kú o, wọn ò ní tọrọ jẹ, wọn ò ní rán alágbèdá o, wọn ò ní rán alákòóbá. Wọn á pàdé aláàánú níwájú, lẹ́yìn, nílà oòrùn, gúúsù, ìwọ̀ oòrùn, àríwá. Olóore aláàánú yóò máa dìde sí wọn. Àánú á fọhùn nínú ayé yín àti nínú ayé ọmọ yín lágbára Ọlọ́run. Mo wá tún wá kí senior prophetess Mama J. Ẹ ṣé gan o, ẹ kú gbogbo gbà wá, ẹ kú ọjọ́ gbogbo wa o. Ìyá táyé ṣe, ìyá àfimọ́ ní kakí pẹ̀lú, mo kí yín o. Mo kí gbogbo àwọn ìyá wa pátápátá, everybody, láti ẹni tó dàgbà jù àti tọ́lá ẹni tó kéré jù. Grandma àfin, mo kí yín o, ìyá mi dáadáa, ẹ ṣé gan o. Mo kí everybody. Àwọn bàbá wa náà, mo kí yín o. Aláàjì, mo kí ẹ̀yin náà lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan. Ṣẹ́rí, kí n tó bọ́ sí agbami ètò tẹ́ gbé wá, mo tún fẹ́ tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí lórí ọ̀rọ̀ mádàmù yẹn. A gbọ́ pé wọ́n ti padà lánàá bọ̀, ṣé wọ́n ti padà dé Nàìjíríà báyìí?
Òun náà là ń sọ, wọ́n ti padà sí Nàìjíríà látànà.
Ok, so káwọn náà kán ra ṣe jẹ́, kán ra finú tọ́yàn mọ́ o. Ìtàkùkọ kì í dánú lágbóòrùn lẹ́ẹ̀mejì o, kán ṣọ́ra ṣe o.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú wọn. Ìwọ̀nba tó wà lọ́wọ́ wọn náà á dirú á dìgbà o. Ogun tó ti ṣẹ́ kò ní padà gbérí mọ́ o. A kí àwọn náà pé ìgbàgbọ́ wọn kò mú wọn lára dá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa àtàwọn ẹ̀gbọ́n wa náà àtàwọn bàbá wa náà, wọ́n ṣe gan-an o. Ṣé wàá rí ọ̀rọ̀ tẹ́ gbé wá náà sí ọ̀rọ̀ tẹ́ gbé wá lè ní àlàyé ṣe rí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, àtúnsọ àtúbọ̀ máa sọ nítorí pé iṣu àtẹnumọ́rọ̀ àwọn àgbà ni pé kò kí ń jóná. Bọ́ ìkọ̀kọ̀ tèmi kọ̀ mọ̀ ni pé ṣe rí àti APC àti PDP àti Labour àti Accord àti ADC, kò sí kankan nu wọn tí wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, kò sí kankan nu wọn tí wọ́n fẹ́ ṣe nǹkan tí aráàlú ń fẹ́ ní gbogbo wọn. Èrò àti wá padà wá kówó jẹ, àwọn náà fẹ́ wà lókè, àwọn náà fẹ́ ṣe, àwọn náà fẹ́ wà nípò agbára. Gbogbo àjẹ́ńdà tí wọ́n ní nìyẹn. Alájẹyẹ káwò láti gbígbà àtìgbà tí APC ti ń ṣe kùrùkẹrẹ tó ti ń campaign, tí Tinubu ti ń give speech, tí Peter Obi ń give speech, tásìkò ń lọ sí conference, tí Rauf ń ṣe gbogbo ẹ̀ tó ń ṣe, tó ń bọ̀, tó ń lọ, tó ń bọ̀, èwo nu wọn ló mú pọ́ìntì kan lọ́kùnkúndùn pé tí n bá wọlé o, nǹkan tí n fẹ́ ṣe fáwọn aráàlú rèé?
Ó tiẹ̀ jẹ́ rójò tọ́.
Kò sí kankan nu wọn.
Ó ti ẹ̀jọ́.
Kò sí kankan nu wọn tó ń kó wọ́n sọ gbogbo atótónu wọn ò ju pé àti wọlé ní 2027. Ṣé yóò fi jẹ́ káwa àwa youth ṣẹ́rí? Mo máa sọ kí ni kan tí ìlú bẹ́ẹ̀ máa dáa, ọwọ́ àwọn ọ̀dọ́ ló wà ó. Ṣẹ́rí àwọn ọ̀yá wa yẹn, àwọn tí ń kẹ́rù sọ́kọ̀, wọ́n ti ń lọ, wọ́n ti bà á jẹ́ láti ilẹ̀ wá. Mi ò fẹ́ kú òkì ń jo ilé bàbá ẹ̀, mi ò fẹ́ kọ́ pa mí, mi ò fẹ́ kọ́ pa mí. Ìyá ẹ̀ làwọn ọmọ ń jẹ yìí. Àwọn ọmọ náà á tún wà kẹ́kọ̀ọ́ tó. Ṣẹ́rí ẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run nìkan ló lè gbà wá. Oko ẹrú tá a wà yìí àti tó àti tó bẹ̀ o, torí àwa tí a fẹ́ ká bọ́ lóko ẹrú àtó 1/3 àwọn tí wọ́n sì ń jẹ di bàjẹ́. Ọ̀rọ̀ yìí ẹ mo fẹ́ fi ṣe àfiwé ẹlẹ́lọ́ọ̀ ni, torí ọ̀rọ̀ mi máa ń fọ́nù ìgbà mi. Ṣe ọ̀rọ̀ youth Nàìjíríà, ó dàbí ọ̀rọ̀ bàbá Mohbad ni. Tó bá jẹ́ wípé bàbá Mohbad tọ ọ̀nà tó tọ́ tí wọ́n wà bias, ṣé mọ̀ pé èyí tí bàbá Mohbad máa jẹ títí dọjọ́ alẹ́ wọn, orí íńtánẹ́ẹ̀tì ló wà? Ǹjẹ́ mọ̀ bẹ́ẹ̀? Tó bá yẹ kí wọ́n gba ọ̀nà tó tọ́, tí wọ́n wà bias, tí wọ́n ṣe ayédèrú, tí wọ́n farí apá kan dápá kan sí, títí ayé ni bàbá Mohbad máa jẹ gbádùn. Bọ̀ wọ́n ti torí pé wàdùwàdù, mo fẹ́ sáré kọ́rọ̀ jọ náà, gbogbo aráyé ti kú lẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀dọ́ Nàìjíríà. Tó bá yẹ pé a bá forí korí àfikún lukùn, kí gbogbo ọ̀dọ́ wà lójú kan pé n ta fẹ́ rèé, tá a bá ṣe tá a succeed, ìgbádùn ayérayé ni. Bọ̀ nítorí pé n ta fẹ́ jẹ àti ba n ta fẹ́ jẹ́ jẹ́, bàbá tó rọra gba ẹ̀sùn tẹ́tọ́ fún wa yẹn báyìí, tá ti gbà sọ́wọ́ tó ti tán, àwa tún jẹ ìyà ọdún 4, ọdún 8 míì. Òun mo fi wéra wọn báyìí. So ṣé ní mi ò lè máa ń sọ òbí tóbi bá wọlé, Nàìjíríà ẹ̀ṣẹ̀ wà from fry pan to fire ni. Now ẹ jẹ́ ká tí ìbá yìí wò, gbogbo àwọn tí wọ́n ń jáde ní ìsìnkú àwọn fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè 2027 àbí àwọn fẹ́ ṣe gọ́vnọ̀ ní under ẹ̀ka ADC ṣàpẹẹrẹ, èwo ló ní record gidi nu wọn gbà tí wọ́n wà nípò agbára? Ibi tó yẹ káwọn ọ̀dọ́ Nàìjíríà ká ti sùn ohun tọmọlúwàbí sùn rẹ̀, ká rorí wa. Ẹni tí ò ṣe nígbà tí ààyè wà fún lákọ̀ọ́kọ́ tó tí ó tó wà ní ìdíkíní tí ò rí ṣe, ṣé ìsinyìí ló wá fẹ́ ṣe? Ràáfù ṣe gómìnà fún 8 years, òun ló introduce half salary
Half salary, bẹ́ẹ̀ ni.
fáwọn Ọ̀ṣun State. Àwọn tó jìṣẹ́ tó jìyà tí wọ́n láì inú àìsùn inú àìwò tó ń lọ bí iṣẹ́ ẹ̀ ń san half salary fún wọn.
Ó dẹ̀ ń gbé contract fún ọmọ tiẹ̀ gangan.
Aláàjì, nínú àwọn tí wọ́n gba half salary ìjọ sí lọ́tún jójú ẹlẹ́yà tẹ̀lé Mọ̀rúfù báyìí láì gbọ́n ṣépè fún wọn o.
Another 8 years, kí ló ṣe sí ìpínlẹ̀ Ọ̀ṣun? Zero. Nínú àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ tó ń lù lọ gbàlù tó ń jó tẹ̀lé o. Now, Àtíkù náà, kí ni Àtíkù nígbà tó jẹ́ vice president for 8 years, kí ló gbé ṣe Nàìjíríà? Ṣèbó privatize gbogbo ìjọba ní Nàìjíríà. Àtíkù náà tún jáde tí ọ̀pọ̀lọpọ̀ èrò tó ń tẹ̀lé yìí o. Now, ẹ ò Dino Melaye lọ́dà PDP, ó ṣe senator lọ́dà PDP fún 8 years.
Bẹ́ẹ̀ni.
Kí ni kókó tó ṣe fún ìlú ẹ̀? Mọ́tò ló fi ń yọ̀bọ̀ káàkiri, aṣọ ló fi ń yọ̀bọ̀ káàkiri. Ṣé ló àwọn ìjọba dépò agbára ìké lójú tó wà tẹ́lẹ̀ lọ, kí ló fẹ́ ṣe fún ìlú? Àwọn aráàlú tí wọ́n fìyà jẹ ń gbà ló tún tẹ̀lé wọ́n sí láì bí wọ́n ṣépè fún wọn o. El-Rufai nígbà tó wà bẹ́ẹ̀, kí ló ṣe fáráàlú ẹ̀? Nothing. Gómìnà ọdún 8 gbáko. Tó bá jẹ́ pé lọ́dà òṣèlú ọba Tinubu, wọ́n fún ní ministerial appointment àbí wọ́n fún ní appointment senator, ṣé kò ní tako Tinubu? Ó ṣe tako Tinubu.
Kò ní tako Tinubu láéláé.
Nítorí pé kò rí ministerial appointment gbà lèṣù rẹ̀ fi pa ìgbà tó lé ajá báyìí. Náà púpọ̀ pípọ̀ ìjọba jáde sí òkè, ṣé Peter Obi tó jẹ́ pé kò lè dá dúró, wọ́n fóun pátì tiẹ̀ kó sùn grand tiẹ̀, ẹni tí ò lè sùn grand tiẹ̀ lórí pátì kan lẹ́gbẹ́ ó lọ from one party to another, ṣé òun lè máa gbé ìṣèlú Nàìjíríà lé lọ́wọ́ pé darí àwa táwa náà, over 300 million people táwa Nàìjíríà? Ṣé ìlú máa wá darí wọn? Ẹni tí ò lè darí constituency lásán, tí ó lè dá dúró gòkè, mo form party mi èmi, òkè chairman mi rèé, secretary mi rèé, treasurer mi rèé, kò lè dá form party, kò stand, ó lọ from one party to another. Ṣé ìlú fẹ́ wá darí odidi Nàìjíríà tó máa ṣe successfully? Ṣé ìmọ̀ fẹ́ràn people yìí wọn capable, either we like it or not, Tinubu is going for second term. Now, Aláàjì, ibi tí mo wá lọ rèé o, mo sọ gbà ẹ, wọ́n ní product tí Tinubu àpò pẹ̀lú Buhari tó lọ tí wọ́n dálẹ̀ lórí insurgency tá à ń fèsì ní títí tọjọ́ tèmi, wọ́n ti ń rí group another group míì kéde. Ìjẹ́ ti gbọ́ pé 744 repentant terrorists wọ́n ti fún wọn ní amnesty?
Bẹ́ẹ̀ni. Amnesty, tọ́kaṣọ white sí, tọ́kaṣọ sí wọn lọ́rùn.
Wọ́n darapọ̀ mọ́ aráàlú. Ṣé wọ́n gbé 744 yẹn, they will now branch their own group again. In case tí another party bá wọlé 2027, another group of insurgents tuntun wà lẹ̀ báyìí. Ẹ máa kọ̀rọ̀ nílẹ̀, ẹ máa kọ́ orúkọ mi lórí àlájì mo ṣe sọ. Nígbà tí wọ́n fẹ́ gbàjọba Goodluck jẹ́, Boko Haram náà fi bẹ̀rẹ̀ o. From repentant Boko Haram láti ní ISWAP, ní kidnapper ti jáde, ní gbogbo àwọn tá à ń sọ yìí tó wá di ìpele márùn, mẹ́fà, méje báyìí tó ti jáde. Now, 744 terrorists repentant tó ti tó gba amnesty báyìí, they will now form their own group. Ẹ máa tó gbọ́ orúkọ group tuntun míì báyìí o.
Ó wá gbẹnu tán báyìí o.
Ṣé 744 repentant terrorists tí wọ́n dán fúlàní amnesty yìí, ṣé mọ̀ kí inú wọn ló pa major general lójú ogun?
Bẹ́ẹ̀ni.
Inú wọn ló pa captain lójú ogun, inú wọn ló lọ burn down ẹrúkú, inú wọn lọ sí Jos tó lọ pa èèyàn, inú wọn lọ sí Kwara, Oǹdó, káàkiri tí wọ́n sọ bàbá lọ láì níyà, dàda láì níyàwó, ọmọdé láì ní bàbá, ìyàwó tí ó pọ̀ ọ̀sán kankan. Ẹ wá mú wọn, ẹ wá ní rehabilitate.
From governor, from chairman to commissioner, from commissioner to senator, from senator to governor, from governor to minister, from president, oríṣiríṣi wọ́n kàn rotate. Ṣé kò wáyé káwọ̀ ọ̀dọ́ ká fi kùn lukùn, ká forí korí gòkè alùpàbọ̀ kì í darí ó tó gẹ́? Let's fight for our rights. But tá a bá rí ọ̀dọ́ 100% tí wọ́n wà Nàìjíríà, ibi tí 10% sọ pé báyìí ní ká ṣe, 80% agbẹ̀jẹ̀bọ̀jẹ́ àrígbẹ́jì ìbàjẹ́, wọ́n máa support àwọn tó bá jẹ nítorí pé wọ́n rí tókè, wọ́n rí gbà. Wọ́n ọ̀dẹ̀ mọ̀ pé tí àwọn bá rìn lọ́nà tó tọ́, ìgbádùn ayérayé náà bá lọ tán, àwọn ọmọ wọn náà tó pọ̀ nígbà tó máa jẹ́. Ṣùgbọ́n bá bí mo gbó bí mo bí ọmọ ẹnì kọ̀ọ̀kan ètò kó bá wọn ọ̀dọ́ Nàìjíríà nìyẹn. Now, for instance, ẹ wo ní very dark man yẹn sì, ẹ wo bí ọmọ yẹn ṣe ń ṣiṣẹ́ takuntakun. Ṣé mọ̀ pé àwọn tó yẹ very dark man, àwọn ọ̀pọ̀ tó àwọn tó bẹ̀rù àtẹ́lù bí ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ Nàìjíríà àti rẹ̀ jí nìyẹn. Àwọn ọ̀dọ́ Nàìjíríà rí tẹ̀kẹ̀rẹ̀, wọ́n ti mọ̀ wá pé alátẹnujẹ ló pọ̀ nù wa. They will harbour us, they will give us token, then we will fight back against youth. We will be fighting youth. Èyí wọ́n lò ọmọ ọdún tá a tó fẹ́ já, mi ò mọ tó fẹ́ là Fẹ́ fi mọ̀ ṣọ̀kan.
Bí a next la máa já.
Bọ̀ ní kúkúrú èdè, aláàjì ṣẹ́rí, èmi ní APC o, èmi ní PDP o, èmi ní ADC o, Labour, Accord o, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ lọ́wọ́ tó wà yàrájì, kò sẹ́ni tó lérò rere.
Sáràlú.
Twenty seven kò sí wọ́n kọ̀ wá tẹ bá wo gbogbo tó ṣe ń ṣe campaign lọ àbí tó ṣe ń ṣe wọ́n tó ṣe ń sọ̀rọ̀ lórí TV àbí rédíò, èwo ń wọn ló mú ọmọ pé òkè nǹkan báyìí fẹ́ ṣe kí ní ìsìn.
Asọ́lẹ̀ kan, asọ́lẹ̀ kan.
Ìyàtọ̀ tó wá Nàìjíríà tó bá pín sí ìpele méje, òkè kò síná, kò sómi, kò sọ́nà, ẹ̀sìn ò dáa. Insecurity wà ń lù, epo wọn, ebi ń paráàlú, like seven different places nìkan tá à ń fèsì Nàìjíríà. Ok, kẹ́nìkan tiẹ̀ dé kó tiẹ̀ mú ẹyọ kan.
Aláwọn kan convention tán ṣe wọn ẹwọ kan tẹ kàkà lẹ̀ yìí o, àwọn kan dẹ̀ ṣe convention ADC, wọn àdẹ̀ sọ nǹkan kan ń pa ẹ̀, wọ́n dẹ̀ ń kọrin ọ̀tẹ̀.
Wọn ò mẹ́nu pé ẹgbẹ́ mi lẹ́sẹ̀ máa fi rí pé wọn ò lérò rere fún wa. Ok, àní kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀. Tẹ́nìkan bá dẹ̀ sí pé mo fẹ́ fún yín ná, mo fẹ́ fún yín lómi, mo fẹ́ fún yín lọ́nà, mo fẹ́ fún yín ní kíní good health, irọ́ ló ń pa. Ẹ̀kọ́ mẹ́yọ̀ kan. Ok, ṣé security lẹ fẹ́ kó stand? Màá fún yín ní security, kó dẹ̀ ṣe to the fullest, kí aráàlú rìn sọ́tún, kó yan sósì, kí ọkọ̀ aráàlú balẹ̀. Àwọn mọ̀ pé yes, ẹni yìí ṣe to the fullest. Tó bá dẹ̀ yẹ pé oúnjẹ lè fẹ́ kó wálẹ̀, kí náírà kó equivalent to dollar, kí everything lọ bó ṣe yẹ kó lọ, àmọ́ pé yes, ẹni yìí try. But irọ́ ni, ẹ fẹ́ kórin mẹ́ta bọ̀nú at a time. Ok, ẹ jẹ́ kéde yìí ṣe ní 4 years yẹ, tó bá ṣe 4 years yẹ, tó rí economy ṣe tó wà ok ní 4 years, the second 4 years tó bá wà ok, iná mo fẹ́ mú ṣe, security mo fẹ́ mú ṣe, kó ṣe. Tó bá di next term, àtúwà force láti sọ pé ok, a fẹ́ kó lọ ẹ̀mẹ́rin sí i. Iṣẹ́ tó bá ṣe òun ló máa campaign fún ẹ, not that pé wọ́n lọ máa force àwọn aráàlú kan wá dìbò fún ẹ. No, your achievement will push people to vote for you second time, third time. But in Nigeria is zero ni. Wọ́n ti mọ̀ pé borí ń fọ́ wa, ẹgbà rice ni. Insecurity, ẹgbà rice. Health ò da, ẹgbà rice. Ebi ń paráàlú, ẹgbà rice. Ọ̀nà bàjẹ́, ẹgbà rice. Kò sí náà lù, ẹgbà rice náà ni. Rice tá a ti ń jẹ pọ̀ láti past 21 years ago, àtúnṣe ń jẹ títí dé ní orí ọ̀dẹ̀ tí ì pé. So Alhaji, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n Afẹ́fẹ́ ló ń kó lọ.
Kò kágbọ̀n o.
Submission tèmi lẹ́yìn kí fẹ́ lómi láyẹ̀ kan ọgọ́rùn-ún pé wọlé ṣé gan.
Ẹ ṣeun sir.
Máa bí tó bọ̀.
Ẹ ṣeun sir, káwọ sir.
Tó ẹlẹ́gbàgbà ti sọ̀rọ̀ ilẹ̀kùn o.
Bàbá ọ̀rọ̀ kágbọ́n o.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹlẹ́gbàgbà sọ̀rọ̀.
Ilẹ̀kùn.
Ilẹ̀kùn. Ilẹ̀ tó sì kún, ó kún rẹpẹtẹ ni o.
Bẹ́ẹ̀ni.
Kékeré kọ́ o.
Inú ọ̀rọ̀ tí mo mú lónìí làwọn náà mú jáde ń bẹ wípé àwọn tí wọ́n ń darí wa, Lẹ́gbàá tá a ti gba òmìnira, àwọn faction kan náà, àwọn ni wọ́n ń rotate àwọn tó ń darí wa. Kò dẹ̀ sí ojú tuntun kan láàrin àwọn tó ń darí wa. Kí wá ló dé tí àti ẹgbẹ́ nìkan kò tiẹ̀ ká tiẹ̀ gbéyàn tuntun jáde kó darí wa? Nígbà tí wọ́n dẹ̀ tún mẹ́nu bà àwọn díẹ̀ nù tó ta ní Nàìjíríà, ẹlẹ́gbàgbàgà lẹ́nu ìṣẹ́jú kan wọ́n ti ka méje.
Láì ṣe olóṣèlú.
Láì ṣolóṣèlú. Àwọn tó dẹ̀ ń campaign tó láwọn ṣe convention, wọn lè sọ pé nǹkan báyìí o tó ń da Nàìjíríà láàmú o, táwa bá dé àwọn ò yanjú ẹ̀, àwọn ò ṣe é. Kò sí kankan nu wọn tó jáde tó sọ. Ọ̀rọ̀ ọ̀tẹ̀, ọ̀rọ̀ ọ̀tẹ̀, orin ọ̀tẹ̀ ni wọ́n ń kọ. Ṣé nǹkan tó fẹ́ deliver fọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn? Tá a bá ń wo campaign àwọn Amẹ́ríkà, orí yẹn dẹ̀ máa wú fún politics, fún òṣèlú, inú èèyàn máa dùn. Ṣùgbọ́n ẹjọ́ dúró ti Nàìjíríà, wọn ò ní sọ nǹkan tó fẹ́ ṣe. Wọ́n lọ gba àwọn onílùjọ káwọn máa lùlù ọ̀tẹ̀ ní convention. Nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn youth tí wọ́n kó jọ náà, àwọn youth tó ti mú tán ti mú fẹnu já látàárọ̀ yìí ò ní. So kí lè expect pé kán gbọ́? Kí lè expect pé káwọn kan wá jókòó sọ? Àwọn gbogbo tẹ̀lé wọn torí pé táwọn bá jó tẹ̀lé wọn, wọn à ní rí 5,000 gbà lọ lé. Àwọn ọ̀dọ́ tó ti rọra wọn pin. Ṣóre ó wáyé kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ lọ́dọ̀ ní every 4 4 years tábà ti fẹ́ dìbò? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tó ẹjẹ́ àná gan-an tó fẹnu jẹ́ ayé ní palẹ̀rẹ̀ ayé gbẹ̀gbẹ̀.
Ọ̀dà.
Ayé ò fẹnu já. Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, ẹ kú ètò.
Ẹ màmá káàbọ̀ kẹ̀dẹ̀kẹ́.
Ó ga ọ, mo ti pè pè pè, gbogbo orí ẹ̀kọ́ náà ló rọ mí.
Ah, ẹ pẹ̀lẹ́ sàmájà, ẹ mọ́jà o, ẹ mọ́jà o.
Yes sir. Aṣọ ọjà mi tiẹ̀ ti ya.
Ẹ káàbọ̀ sà.
Ẹnìkan ló fà á ya níbi campaign lánàá.
Ah, ló bá tán.
Mo kí yín o, ayé gbẹ̀gbẹ̀.
Ẹ káàbọ̀ sà. Yes sir.
Yes sir, ẹ kú ètò náà o, ẹ kú atótónu o.
Ètò ni, yes sir. Àwa ni, yes sir o.
Yeah. Aláàjì, mo kẹ́yìn náà o.
Gbogbo lè ń kí yín.
Mo dẹ̀ kí mo fàsìkò yìí kí lọ́ọ̀lì màmá náà o, pé wọ́n kú iṣẹ́ takuntakun o.
Bẹ́ẹ̀ni.
Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà o.
Bẹ́ẹ̀ni.
Iná ní tọ́wọ́ wọn o.
Àmì Ọlọ́run.
Àwọn náà máa bójú rẹ Ọlọ́run àti ènìyàn pàdé ní gbogbo.
Àmì Ọlọ́run.
So mo kí gbogbo àwọn ìyá wa náà pátápátá, mo kí àwọn bàbá wa, mo kí everybody. Aláàjì, ó ti ṣe díẹ̀ tí mo ti gbọ́ Mọ́remí Àjàṣorò yìí Èkìtì, ṣé kò sí?
Dáadáa náà wà, iṣẹ́ ni. Wọ́n fìgbà kan sọ pé àwọn ti pààrọ̀ ibi táwọn wá pé iṣẹ́ ni, iṣẹ́ ni, dáadáa náà wà.
Ok.
Yes sir.
Àlàáfíà Ọlọ́run á jọba lórí gbogbo wa o.
Àmín. Àmì Ọlọ́run, àmín.
Lórí tí ẹ mú wálé nìyí, mi ò mọ, ó dà pé ẹ̀ ń káàánú àwọn ọmọ Nàìjíríà. Ìyà ti bá wa lára mu, ẹ̀ bá jẹ́ ká máa jẹ ẹ̀yà wa lọ bá ṣe ń jẹ lọ yìí. Ìyà ti bá ọmọ Nàìjíríà, in fact ìyà ti mọ́ wọn lára, ó ti bá wọn lára mu. Torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ ká wà bá ṣe wà yìí léni yìí lórílẹ̀‐èdè yìí. Àtẹnujẹ, àtẹnujẹ, ohun tá a máa jẹ lẹ́sẹ̀kẹsẹ̀, òun ni púpọ̀ náà àwọn ọmọ Nàìjíríà yìí, òun ni wọ́n ń wá. So sọ̀gẹ̀dẹ̀ sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ, òun làwọn olóṣèlú orílẹ̀-èdè yìí náà fi wá ṣe. Wọ́n bá ti jọ̀gẹ̀dẹ̀ fún wa báyìí, tá a bá ti hán lọ́wọ́ kan, tá a bo, tá a jẹ́, ó ti parí, tó ń ṣe wá ti tán. Ṣé à lè blame àwọn aláwọ̀ funfun tí wọ́n ń pè wá ní black monkey? Torí ìwà ẹranko, ẹranko tí òun kò ń reason. Ọlọ́run ò dá ẹranko ní bí èèyàn. Èèyàn Ọlọ́run dá láti reason, ẹranko ò lè reason. Mi ò wá mọ báwo ọmọ Nàìjíríà yìí bá a ṣe ní rònú à ní ròrí àti in fact bóyá àkín ronú ni o, kò tiẹ̀ yé mi, tó fi jẹ́ pé àtẹnujẹ yìí ṣá. Ráìsì kóńgò kan, wọ́n bá ti ju Indomie fún wọn, ó ti parí ní tó ṣe wá tán. Tó ti fún wọn ní 5,000, 3,000, ó ti tán. Àwọn ìyá dáradára, àwọn ìyá burúkú atómákù yìí tó ń pè ní àwọn ìyá lọ́jà gbogbo yìí, àwọn náà wà lára àwọn tó bá lù yìí jẹ́ láwọn ìyá lọ́jà gbogbo yìí.
Táwọn olórí wọn, ìyálọ́jà olórí wọn, bàbá lọ́jà olórí wọn, táwọn olóṣèlú yẹn bá ti pocket wọn, tí wọ́n ti mórí wọn sábẹ́, tí wọ́n ti gbé iye kan fún wọn. Irú orí ẹ̀ 1,000, 2,000 ni àwọn ìyálọ́jà máa fún àwọn ọlọ́jà abẹ́ wọn, tó máa sọ pé bíbá ẹni tó gbowó wa kọrí sí ibẹ̀ náà dẹ̀ ni gbogbo wọn máa kọrí sí, táwọn máa kọrin ẹlẹ́yà, táwọn láwọn máa ṣe orí burúkú, táwọn máa jójú ẹlẹ́yà kiri. At the end of the day, tẹ́ni yẹn bá wá dórí agbára, ìyà yẹn wá bẹ̀rẹ̀ sí wá ń jẹ wọ́n ní pẹrẹwu. Àwọn these same people náà lọ́tún bá máa complain wípé ìjọba tó wà ń bẹ̀ ò dáa, ìjọba tó wà ń bẹ̀ ò dáa. Wọ́n dẹ̀ ti gbàgbé pé wọ́n ti gba ṣíà tiwọn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé wá rí àwọn olóṣèlú wa yìí tó ń kóra wọn jọ yìí láwọn ADC àbí tó náà pera wọn? Lọ́dọ̀ tèmi o, èmi ò rí nǹkan gidi kan tó lè ti bẹ̀rẹ̀ jáde wá, because they are birds of the same feather. Business for real ni wọ́n fi ọ̀rọ̀ Nàìjíríà yìí ṣe. Kémi débẹ̀ kí n bu tèmi, kí n débẹ̀ kí n bu tèmi. Wọn ò ní any plan kankan fún ilé ẹ wá sí Nàìjíríà. Kẹwọ́ bí Nàìjíríà ṣe rí, kò sétò, kò sí nǹkan kan, kò sí náà. Tap water tó yẹ kó lóṣèlú máa jàǹfààní ẹ̀, kò sómi ẹ̀rọ. Oníkálukú tó bá jàjà tiraka láti kọ́ self contained room and a parlour àbí two bedroom, òun fúnra rẹ̀ ló máa ṣe bọ́ọ̀kù tó máa create omi sínú ilé ẹ̀. Kò sí omi, ìjọba ò sí, iná ò da, ọ̀nà orí jágajàga, everything come upside down. Yet 2027 làwọn wèrè ni wọ́n tún rán mẹ́nu rán láwọn tó fẹ́ ṣe 2027.
Ó ga o.
Kẹ́ lè mọ̀ pé kì í ṣe báwọn púpọ̀ yìí nífẹ̀ẹ́ aráàlú, wọn ò nífẹ̀ẹ́ aráàlú rárá àti rárá ni. Business ni wọ́n ń fi ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, gọ́ọ̀mẹ̀ntì orílẹ̀-èdè, business náà fi ṣe. Each one of them, tẹ́ bá ṣe findings yín dáadáa, orí kan kó máa ní ilé 15. Bó ṣe ní sí Nàìjíríà bíi náà ní sí abroad, náà ní sí US, náà ní sí UK káàkiri lórí public fund tí wọ́n ń jì náà ni o. There's no capital punishment. Àwọn olóṣèlú yìí náà ni wọ́n ti pocket judiciary, wọ́n ti pocket àwọn sójà, wọ́n ti pocket àwọn ọlọ́pàá. Àwọn mẹ̀kúnnù ló kàn ń forí kó gbogbo ìyà yìí. Ìyà àwọn mẹ̀kúnnù náà dùn wọ́n dẹ̀ wá orí ara wọn kán bára wọn sọ̀rọ̀. Ẹ wo irú ọ̀rọ̀ tí arábìnrin tí family kiri ṣùdò tí wọ́n ràn lọ́wọ́ lẹ́nu àná sí jẹ́ta yìí. Ẹ wo nǹkan tó sọ nígbà tọ́rọ̀ dé court. Nígbà tí èèyàn fẹnu ara ẹ̀ sọ ní kóòtù wípé lóòótọ́ lòun jẹ́ lówó, tí adájọ́ tún gbé ìdájọ́ kalẹ̀ tó sọ pé wọ́n free ẹ̀, wípé kò jẹ̀bi ẹ̀sùn tó fi kàn.
Àbáyé rí bí.
Ẹ tún wá wo adájọ́, agbẹjọ́rò ìjọba tí wọ́n ní kí ó wá ṣe ojú aṣojú obìnrin tí ó gbé case wá tí wọ́n lù jìbìtì. Ìyẹn tún kọ̀, kò present evidence tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ máa wo irú system táwọn rán ní Nàìjíríà yìí o. Mẹ̀kúnnù, mẹ̀kúnnù òun ni ìyà ń jẹ. Mo rántí ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ìdájọ́ ẹ ti gbàgbórúkọ olóṣèlú kan tó yọkùn bọ̀m̀bọ̀ báyìí tí wọ́n ló kówó jẹ. Wọ́n tún gbé ṣíà fún ní kóòtù tó jókòó ni nínú AC 12.
Ẹsẹ̀ ń ro ni.
Tó máa gbé ìdájọ́ kalẹ̀, tó máa gbé ìdájọ́ kalẹ̀ ládùúgbò ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù tó sọ pé ó jí kó, wọ́n ní kó lọ san 300 kìíní kan thousand ọ̀ kìíní kan pé tó ìyẹn ni kó fi ṣe atọ́nà nǹkan tó ṣe. Wọ́n sọ sẹ́wọ̀n, wọ́n sentence ẹ̀, wọ́n ṣe anything fún un. Kí ẹ lè mọ̀ wípé àwọn politician yìí, wọ́n ti bastardize the whole system. The whole system is bad, totally, completely bad. We are not practicing true federalism in this country at all. US tó ti lọ mú democracy wá, US kò practice democracy bá ṣe practice èyí, because power wà fún state and local government and federal. Wọ́n share power among themselves. Gbogbo wọn dẹ̀ ló ń develop state wọn. But in Nigeria bí báyìí, the case is reverse. There's no true federalism. Power is not being shared between local, state and federal. Federal ló kó gbogbo ẹ̀ káwọ́. Even state náà, gbogbo owó tó lọ ń gbà ní federal, kí ni gómìnà fi ṣe? Àwọn aráàlú ò tiẹ̀ kí ń pariwo gómìnà state. Federal, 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 federal ní gbogbo wa ṣáà máa ń pariwo létà, máa ń bú, tá máa ń sọ gbogbo ẹ̀.
Àbí?
Ẹ bá mọ iye ìgbádùn táwọn state governor yẹn ń gbà, tí wọ́n ń gbádùn, táráàlú òde rí tí wọ́n rò, tí wọ́n dẹ̀ ń complain, tí wọ́n ń pariwo lé wọn bó ṣe ń pariwo lé federal. So to me, àti Tinubu o, èmi ò rí nǹkan kan tí Tinubu wọ́n fà. As far as I'm concerned, mi ò rí. Òun náà sì ń pariwo 2027 because gbogbo wọn ti work nǹkan tó dá fúnra wọn. Governor, ìyàwó ẹ̀, mọ̀lẹ́bí ẹ̀, torí bá ń fọ́ wọn, tí wọn kàn bá ń ṣe wọn abroad ní treatment, wọ́n ti wà lórí bill state.
Amẹ́ríkà ni o.
State ló, yes, state ló máa bill gbogbo medical kìíní wọn. Wọ́n wà lórí agbára o.
Wọ́n ti kó lórí agbára o. Tẹ́lẹ̀ tí bá ṣe wọ́n, orí bill state ló wà. Federal náà the same thing. Abroad ní gbogbo wọn. Àwọn mẹ̀kúnnù ló ń forí jìyà àti general hospital. Ẹ lọ sí general hospital káàkiri, kẹ́ lọ wo bó ṣe rí. So wọn ò nífẹ̀ẹ́ aráàlú rárá. Àwa ọ̀dọ́ yìí òun la máa jàjàǹgbara tá a máa gbára wa lọ́wọ́ wọn, ṣùgbọ́n ìgbà tí wọ́n ti sọ wá dọ̀bọ tó yẹ pé tí wọ́n bá ti jọ̀gẹ̀dẹ̀ fún wa, àwa náà máa hàn ó ti parí. Ìyá yẹn ó ti sọ mọ́ Nàìjíríà lára débi wípé ẹ wò ó, Ọlọ́run nìkan lẹni tó lè change orientation.
Ọlọ́run ni o, Ọlọ́run ni.
Àtàwọn ìyá burúkú tí wọ́n tó máa láwọn máa ṣe wọ́n mú gèdè láwọn dúdú ẹlẹ́yà kiri, Ọlọ́run nìkan ló lè change orientation wa. So bàbá wa rí èèyàn tuntun tí ò occupy political office rí, tó lóun fẹ́ tó jáde, tó lóun fẹ́ ṣèjọba, èmi ò rí nǹkan tó burú nínú pé kéèyàn gbárùkù tí rí èèyàn bẹ́ẹ̀ ká tiẹ̀ fi ọdún 4 dán wò. Mi ò rí nǹkan tó burú nínú kéèyàn gbárùkù tí rí èèyàn bẹ́ẹ̀, pé kéèyàn dìbò pé kó wọlé. There's nothing bad in that, but àwa ọmọ Nàìjíríà yìí, irọ́ ni o. Gbogbo ìlú orílẹ̀-èdè yìí tó ń ṣe state governor, tó ń ti ṣe senator, tó ń ti ṣe commissioner, àwọn ẹ̀ náà látún máa gbá tẹ̀lé, tó yẹ pé nǹkan kan gidi ò ti ìjọba wọn jáde nígbà tó wà lórí agbára. Èmi ò mọ ẹni tó ṣẹ̀dá wa báyìí o, kò yé mi, kò yé mi o. Àfikọ́ lọ́hùn kókó wa yọ.
Àmì o.
Kó rán ẹni tó máa wá yọ wá kó nù pẹ̀lú yìí, kó yàn tiwa. So Alhaji Oríyọmí Hamzat, mo ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá mọ̀ wípé lóòótọ́ àwọn ò fẹ́ continue nínú ìyà táwọn ń jẹ, àwọn ò fẹ́ di ọ̀bọ, àwọn ò fẹ́ di ọ̀bọ tí wọ́n ń sọ ọ̀gẹ̀dẹ̀ sí, kí wọ́n bá orí wọn sọ̀rọ̀.
Àbí.
Ẹni tí ò ṣòṣèlú rí, tí ò hó political office kankan rí, Alhaji Oríyọmí Hamzat tó ń já.